Kò sórùn. Ẹni tó bá ń wá nǹkan náà máa káàkiri. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí i. Wa kú iṣẹ́. Àwa tá ń béèrè fún freedom, freedom ń ṣe ẹni tó ń tà lójú ẹlẹ́gbàá. Èní ní October 1st, àbí tí wọ́n náà gba independent. Ṣaṣọ́ ọ̀pá ti gba independent. Àbọ̀kọ́ ń gbé gbogbo wa ní gógó. Ṣaṣọ́ ọ̀pá ti ní independent. Tá bá tí wà ní independent, kí la máa láti wá ṣe? Gbogbo yẹn náà ni mo fẹ́ ká kọ́ sọ̀rọ̀ lé lórí kíákíá. So mo kí èèyàn wa lọ́tùn lósì. Ibi tí mo wà yìí náà ni wọ́n ń pè ní airport. Tó bá wo kákọ̀ lọ round, ká stroll káàkiri. Ibi báyìí ló ń pè ní airport tí olúkálukú ti ń wọnú ibi iṣẹ́. Ní àwọn staff ń ṣe briefing bẹ́ẹ̀ lọ́wọ́. Tó bá máa fi di another, tẹ́ bá wo time tó wà lọ́wọ́ mi nísìnyí, ṣẹ́ rí, aago 4 ó ṣẹ̀ kọjá ìṣẹ́jú 5. Tí ẹ bá wo time tó wà lọ́wọ́ mi, it's 5 minutes past 4, and the airport ó ti ń get ready fún activities of the day. Kí ni activities of the day? Òun ni pé oríṣiríṣi ẹ̀yà káàkiri gbogbo àgbáyé wọ́n máa bẹ̀rẹ̀ sí ń descend dé bí báyìí. Ṣẹ̀rí bó ṣe quiet báyìí, tó bá máa fi tó 2 hours nísìn, ẹ jẹ́ n lọ wo ìgbà wo ni the first flight tó máa gbéra láti Heathrow Terminal 4. Níbẹ̀ ni mo wà live, October 1st. Tó bá ń sọ fún ẹ pé Nàìjíríà gba independent, kò sí nǹkan kan tó jọ. Tí a bá wo orí board, the first flight tó máa gbéra níbí báyìí, ó ń lọ sí Paris ní aago 6. The next one lọ sí Amsterdam, KLM, ní 6:30. The next one lọ sí Qatar ní aago 8:30. Then there's another Amsterdam ní 8:40. Ìkan lọ sí Nice ní France ní 8:55. Then Paris 9 o'clock, Abu Dhabi 9:30, Amsterdam 9:55, Barcelona 9:55, Bahrain 10 o'clock, Riyadh ìyẹn ní Saudi Arabia 10 minutes past 10. Malta, tẹ́ bá lọ Google Malta, ẹ rí i pé kò tó population ilẹ̀ Yorùbá. Fún àwọn tí wọ́n ń béèrè pé kí ni reason tá a ṣe fẹ́ gba country, ẹ lọ sí orí Google, kẹ́ lọ type Malta. Tó bá di 10:50, ìkan lọ sí Malta. Then there's another one tó ń lọ sí Doha ní 10:50. Kuala Lumpur yẹn, Malaysia ni. Tẹ́ bá lọ Google Malaysia, àwọn ní number 2 nípa epo pupa. Epo pupa yẹn ó wọ́n ju crude oil lọ. Òun dẹ̀ ni Malaysia fi ń ṣọrọ̀ ajé lẹ́yìn Indonesia. Wọ́n dẹ̀ ní àwa Nàìjíríà ní a fún wọn ní epo yìn lénìí, wọ́n ti lọ more than àwa tí à ń pera wa ní Independence Day lénìí tó ń parọ́ fún yín. Láti bẹ̀, tó bá tún di 11:30, flight mi tún lọ sí Paris. 11:45 Amsterdam, 11:45 Kuwait, 10:30, I mean 1:30 Belgrade yẹn. Tẹ́ bá lọ wo Belgrade yẹn, lára àwọn ìlú tó jáde lára Yugoslavia ni. 14:10 Calgary, 14:40 Saudi Arabia, Jeddah, 14:45 Abu Dhabi, 14:45 Amsterdam, 15:05, ìyẹn 3 o'clock Doha. Tó bá tún di aago 3 lọ́sàn-án, Paris. So títí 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 bó ṣe máa máa lọ nìyẹn tí ilẹ̀ máa fi ṣú. Now, in tèmi wa máa ń béèrè lọ́wọ́ Àwọn tí wọ́n máa ń ní àti gba independent, ṣé mọ̀ pé ìgbà tá a mọ̀ tẹ́lẹ̀ náà ni gbogbo wa rò pa gba independent, àwọn máa sọ, "Hey, happy independent Nigeria, happy." Àṣé independent yẹn, àṣọkọ̀ fi ń gbé wa ní gógó ni. Kò sí nǹkan kan tó ń jẹ́ pé Nàìjíríà gba independent. A ṣẹ̀ wá realize pé ṣe bẹ́ẹ̀ ni tó bá gba independent á ní òmìnira. Ìbéèrè kan wá ni pé, ṣé a ní òmìnira? Ṣé a ní òmìnira tiwa? Tá bá wá ní a ní òmìnira tiwa, báwo la ṣe máa mọ̀ pé a ti ní òmìnira tọ̀dọ̀ tiwa? Ìta máa fi mọ̀ ni pé ìlú tí a wà nínú ẹ̀, ṣe rí i pé bíbá yóò tí ì ṣe nísìn, tó bá máa fi di aago 5 nísìn, ó máa bẹ̀rẹ̀ sí í ṣí, because a ti rí i pé the first flight tó máa gbéra láti bíbá aago 6 ni, èyí tó ń lọ sí Paris. Mo wá ń béèrè lọ́wọ́ ẹ̀yin tí ẹ̀ ń sọ pé Kóìkì a ti gba independent ní 1960, ṣé ẹ̀yin lè fọwọ́ sọ̀yà? Ṣé ẹ lè fi ọwọ́ sọ̀yà pé a gba independent lóòótọ́ ní 1960, àbí wọ́n kọ̀ fún wa ní sales pé ẹ lọ lo Nàìjíríà, ẹ̀yin tí ẹ bá lè rí lò, tó bá lè jí owó níbẹ̀, tó bá lè di òṣèlú, tó bá lè pààyàn, tó bá lè parọ́ fáwọn aráàlú tó jẹ́ ọmọ Yorùbá nínú ẹ̀ pé Nàìjíríà o, country ni? Ìbéèrè tíwọ náà láti wá béèrè nísìnyí ni pé, ṣé country ni Nàìjíríà? Ṣé country? Sórí àwọn tó fẹ́ travel, olúkálukú wọn ti dé. Ṣé country ni Nàìjíríà? That is the first question ta ní láti kọ́kọ́ mọ̀. Nàìjíríà ò kì í ṣe country, torí pé ìtàn pè ní country ni àwọn ẹlẹ́yà kan náà tí wọ́n dẹ̀ ń sọ èdè kan náà, tí wọ́n dẹ̀ ní ìwà kan náà. Ṣé ìwà tí àwọn tó ń pààyàn sí ilẹ̀ Yorùbá lẹ́ni ní òkè gbogbo Kwara State, Ìgbómìnà, Ọ̀ṣun, Ọ̀yọ́, ṣé a lè sọ pé ẹlẹ́yà kan náà ni gbogbo wa? Kí la wá ń parọ́ fúnra wa? Kí ni inta ń parọ́ fúnra wa ta fi ń sọ pé mo kí yín láti Chicago? Ẹ ṣé gan ni, mo ṣe ń rí comment yẹn ni. Heathrow ni mo wà. Èmi náà máa ń, ẹni tó bá fẹ́ travel, tó bá pè wá, a lè tẹ̀lé wọn dé airport, torí àwọn ẹrù wọn tó bá pọ̀, a lè bá wọn gbé padà lọ́lé. Gbogbo àwọn services yẹn ó wà. Ẹni tó bá fẹ́ dé láti abroad, bí ẹ ní ìdẹ́ni tó fẹ́ wá assist yín ní airport, ẹ mọ̀nà àbí nǹkan kan, àbẹ́yìn tẹ́ busy ní UK, tẹ́ pẹ́ ẹ fẹ́ lọ ṣiṣẹ́, ẹ lè pè wá, àwa bá yín pàdé àwọn èèyàn yín ní airport. So n tí a wá ṣe láàárọ̀ yìí nìyẹn. Now, ká padà sórí n tí mò ń bá bọ̀. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri. Kí wọ́n lọ wábì kan jókòó, mo kàn fẹ́ gbé yín ká kọ̀ spin around kẹ́ lè rí i pé ṣẹ̀rí pa àwọn tí ẹ wá ń rí tólúkálukú máa bẹ̀rẹ̀ sí ń dé. Ẹ̀ àwa náà tá à ń pera wa ní ọmọ Oòduà, àwa náà fẹ́ Odùduwà country, a fẹ́ Odùduwà republic, a fẹ́ máa jẹ́ òmìnira tiwa. But àwọn kan ní a ti gba independent. Independent tẹ́ gbà níjọ́ wo ni ó ti ṣiṣẹ́ gbẹ̀yìn during the regional government? A dẹ̀ mọ̀ pé fraud ni, torí a mọ̀ tí òyìnbó ṣe fún bàbá Awólọ́wọ̀ ní 1959, tó gbé irọ́ kalẹ̀ pé bàbá kọ́ ló win ní election yẹn. Now, tí a bá ní ká wá jọ gbé yẹ̀wò, ká jọ sọkúnná, aago 4, a wà ní 15 minutes past 4 a.m. Same time la ṣe wà pẹ̀lú Nàìjíríà. Tó bá máa fi the end of this month, wọ́n máa change aago. Màá tún gbé yín lọ síta kẹ́ lè rí pé tá a bá wá jókòó, táwa wá ń sọ pé ẹ jẹ́ á dá dúró, ẹ jẹ́ á gba country wa, ẹ̀yin kan wá dìde, ẹ máa bá wa jà, ẹ ní no, kò jẹ́ ká gba country wa, torí pé a ní ẹ̀tọ́ láti gba country, a ní right, but kò wá ń ṣe tí wọ́n máa ń fúnyàn lọ́fẹ̀ẹ́. Mo ń wo bàbá wa kan tó ń ṣe service wọn lánàá. Tẹ́ bá lọ wo, mo ti post ẹ̀ sórí TikTok, ó dẹ̀ ti wà lórí Twitter. Bàbá yẹn wá ní independent. Bàbá yẹn wá ń béèrè pé ṣá ti gbòmìnira ni? Ṣe bẹ́ni tó bá gbòmìnira ló máa celebrate independence? So that is Terminal 4. Kẹ́ lè rí i pé lóòótọ́ Heathrow Airport ni mo wà. Airport èmi náà gbàdé láìpẹ́ ìlélẹ̀, but bí mo ṣe sọ, Tí a bá rẹ́ni tí ó fẹ́ travel, bóyá ẹ lè pàdé wa ní airport àbí ká tẹ̀lé lọ jìnnà, torí íńtánẹ́ẹ̀tì Heathrow ni mò ń lò. Ara àǹfààní tíyàn máa ń jẹ tíyàn bá wá sí airport nìyẹn. Kò wá sí nǹkan kan tó ń pè ní free nílùú òyìnbó. Ẹ̀hẹ́n, pé nǹkan kan free yẹn, Uber tó gbé wa débi báyìí nísìn, almost £52 ló gbà lọ́wọ́ wa. So tí wọ́n má jẹ́ kẹ́nì kankan sọ fún ẹ pé ìlú òyìnbó free. Nothing is free. Britain ò kì í ṣe free country, but it is one of the best country in the world. There's no doubt about it. Tó bá ń wábi tí wọ́n ní òfin, tí wọ́n ní rules, tó ní n tó ń pè ní law, UK ni. But immigration wọn náà ó ti ń tight díẹ̀díẹ̀ now. Èdè tí wọ́n wá fi ń pera ní, ta fi ń pera wa ní one Nigeria, can you truly call yourself a one Nigeria when tí Yorùbá yàtọ̀ sí Igbo, Igbo yàtọ̀ sí Haúsá, Haúsá yàtọ̀ sí gbogbo oríṣiríṣi ẹ̀yà tó ń bẹ nínú Nàìjíríà? Àbọ̀rọ̀ wọn ò yé yín nísìn. Why tí a wá ń parọ́ fúnra wa? Why tá à ń deceive ara wa? Why tí a fẹ́ understand pé in tá à ń béèrè fún yìí? Can you see it? This is the best view. Èmi nìkan náà mo lè fún yín ní àwọn view báyìí. Ìyẹn ló ṣe ń pè ní Koiki Media. Tó o báyìí tí mo Koiki Media ẹ, tó o bá dé London rí, kódà wàá máa wo pé, ah, ṣé bí London ṣe rí ní nídàájí, lóru, láago 4, sórí gbogbo mọ́tò tó ń lọ tó ń bọ̀ yẹn ẹ, torí pé olúkálukú wọn ní impact. Ẹ tó wá drop family ẹ, ẹni tó ń ṣe Uber, ó dà pé Uber ní mọ́tò yẹn nísìn ẹ. So gbogbo eléyìí ni àwa ṣe ń gbé ètò kalẹ̀ pé ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ ká gbára wa sílẹ̀, ẹ jẹ́ ká béèrè fún ẹ̀tọ́ wa. In tá à ń béèrè fún kò ń ṣèjà, kò tí ì mú ìjà dání. Àlàyé ni ká ṣàlàyé fúnra wa, ṣafẹ́ àbá àfẹ́. Ẹni kan béèrè lọ́wọ́ President Bola Tinubu pé ṣáwa ọmọ Yorùbá ṣe a fẹ́ dá dúró? Weather yẹn ò tí bad púpọ̀, but as usual, èmi máa ń dira bí ẹni tí ó ń lọ sí Moscow ni, torí èmi ò like òtútù rárá. But ẹ mọ̀, ìdájí la wà, aago 4:30 fẹ́ lọ lù wọ́n tí pèrún àṣùbà. Ẹ̀yin náà wo bí ilé ayé ṣe láti rí leléyìí. Ilé ayé òjò báyìí náà lọ, gbogbo wa náà la kúkú sì máa kú níjọ́ kan. Akọ̀ǹbẹ Ọlọ́run pé kó fún wa lẹ́mìí gígùn, àlàáfíà, ká fi pẹ́ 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 pẹ́. But the question is, nígbà tó máa wà láyé yìí, kó tó di pé o fẹ́ kú, tó máa lọ bá Jésù, tó máa lọ bá Nàbì, tó máa lọ bá Elédùmarè, èyíkéyìí tó bá máa sìn, ìbéèrè kan tí mò ń béèrè gbogbo wa ni pé ṣé lóòótọ́ la gba òmìnira? Are we independent in Nigeria? Àbí wọ́n kàn gbé gbogbo wa sórí scale? Wọ́n ti gbé gbogbo wa sórí gógó, wọ́n ti gbé gbogbo wa sórí is coming pé we are one Nigeria, we are one Nigeria, even though everybody knows there's nothing called Nigeria. But àwọn tó ní Nigeria, ẹ wo bó ṣe ń pa wọ́n ní òkè, ṣé òkè ọdẹ níbi tí wọ́n ti ń pa wọ́n yẹn. Mo ń wo sister mi Yorùbá Wuyì lánàá, ó ń ṣàlàyé gbogbo àmúlùmọ́ àwọn mineral resources, torí sometimes Yorùbá mi ó máa ń lọ lẹ́nu. All the mineral resources ló ṣe ń pa àwọn èèyàn ní gbogbo bẹ̀ yẹn o. They are using the agenda of terrorists láti lé gbogbo àwọn èèyàn kúrò lórí ilẹ̀ wọn. Àwa kan wá dìde lábẹ́ bàbá Akíntóyè àti YSDM, ọmọ Adéyẹmọ àti Ìlànà àti Ìfẹ́lódùn àti Akíkanjú Ìgbòho, Iron Lady. Gbogbo àwa tá a dúró lórí Yorùbá Nation ẹ, a yàtọ̀ sáwọn tó ń pariwo restructure o. We are not the same, we are not the same. Ẹ wojú mi dáadáa, kéèyàn kan máa sọ fún yín pé ẹ wọ́n ń ṣe Yorùbá Nation, wọ́n tún ṣe. No, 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 it's two different things. O ò lè máa náà campaign fún Yorùbá Nation kó tún máa wá sọ pé ẹ bí a ti Tinubu bá fún wa ní restructure. Ṣé Tinubu sọ fún yín pé òun fẹ́ fún yín restructure? Ṣé Tinubu, President Bola Tinubu, ṣó sọ pé òun fẹ́ restructure? Mo kí ẹ Gànà Olóyèdè, ẹ̀hẹ́, òkè ọdẹ òṣègànni, thank you very much. Mo ṣẹ̀rẹ́ àwọn comment tó ń wọlé ní ẹjẹ́ yín sáré kí àwọn èèyàn Ọlọ́run iwájú rẹ̀. Mo kí ìyàwó Eunice, mo kí ẹ̀yin tẹ́wà lamẹ́ríkà, mo kí Azeez. Ọlọ́run á jẹ́ kí ìwọ náà lè wọ London o, ò sàmí. Ọlọ́run á jẹ́ kó lè wọ Amẹ́ríkà o. Ọlọ́run á jẹ́ kó dé Canada o, kó lọ sí Turkey, kó lọ sí gbogbo ìlú tó bá wùn ẹ́ lẹ́mìí ara ẹ. But ìbéèrè kan ni pé ṣé gbogbo wa máa sá lọ ni? Ẹni tó bá fẹ́ darapọ̀, ẹ lè send request, máa gbé yín wọlé lórí TikTok. Ẹni tó bá fẹ́ darapọ̀ mọ́ wa, ẹ send request kí n gbé yín wọlé, ká wá bára wa sọ̀rọ̀, ká wá sọ òkodo ọ̀rọ̀. Ṣé a ti gba independent? Ìyẹn lẹ́yìn the first question: are we independent?
Ẹni tó ń béèrè fún Yorùbá nation, òun kọ́ ló ń béèrè fún restructure. It's two different things. Mo fi gbé àwọn èèyàn wọlé, àwọn èèyàn tí ń darapọ̀, wọ́n fẹ́ wọlé, wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀. Ṣé wọ́n náà lè rìn báyìí ní Kwara State nídàájí báyìí, kó má jẹ́ pé wà á ti Fúlàní? Ẹgbọ́n sókè tẹ́ ṣe ń wọlé lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ẹ bá wa mute ẹ̀ ń tábà tí pé Mr. Jaye, ẹ bá wa kọ́. Ok, T-Money, ẹ bá wa sọ̀rọ̀ sókè, à ń gbọ́ yín sà. Mo kí yín. Ọba Elédùmarè á wà pẹ̀lú gbogbo wa nílẹ̀ Yorùbá. Ó wù mí pé kí gbogbo yín wà ní UK bẹ́ẹ̀ mi náà ṣe ń gbádùn báyìí, but ṣó possible? Kò possible. Màmá tèmi náà rí foresight ló ṣe sá lọ. Mo máa ń sọ, èèyàn kan wá ṣeré ní London. Màmá mi ń ṣe òwò ni, ó ń tajà ní mọ́ṣáláṣí Jímọ̀. Nígbà tó di 1992, dọ́là fi lọ di ₦35. Màmá mi kánlẹ̀, ó wá ṣiṣẹ́ London ní títí títí tó fi gbà tó bẹ̀rẹ̀ sí máa wọlé. Ẹlòmíì ò ní irú foresight yẹn. Bàdúpẹ́ fọlọ́run. Ẹ bá gbóhùn sókè, T-Money. Ṣé a ti gba independent? Are we truly independent? Wọ́n ní October 1st lè ní. Are we truly independent citizen of the Federal Republic of Nigeria? Ẹ gbóhùn sókè sà.
No, kò sure o, torí gbogbo ayé wa gan sì wà lójú kan níbẹ̀. Àrí tẹ̀síwájú gan, tá a bá ṣẹ̀ sọ pé a fẹ́ wà lù gan, àti ìrówó àti jẹun gan dì ní.
Kábíyèsí ẹ, kábíyèsí Elédùmarè.
Èmi àti kejì mi àti jẹ láti àná.
Ṣé ọ̀lẹ ni yín ni lẹ ṣe sọ pé ẹ̀ tí ì jẹun ni? Ṣé kò kí ló táwọn èèyàn bá náwọn ẹ̀ tí ì jẹun, mo fi máa mọ kí ni ìdí tẹ̀ ṣe tí ì jẹun. Ṣé kò sóúnjẹ ni? Ṣé ẹ̀ rówó láti róúnjẹ ni? Kí ni nǹkan tó fà tẹ́ fi náà ẹ̀ tí ì jẹun? Ẹ ṣàlàyé fún mi sà.
Torí student ni wá, student ni wá. Bàbá lọ school nísìn, bàbá sì pè wọ́n lé, wọ́n máa kó òṣìṣẹ́.
Àgbọ́yé.
A sì fẹ́ mọ̀ sí yahoo.
Ó yé, àgbọ́yé.
Nǹkan tó ń ṣẹlẹ̀ náà nù. àwọn kíláàsì.
Ha mà ṣe.
T-Money, you are not saying what you are meant to say. You are just saying out of point. That is not what you are meant to
Ẹ n tó ń dùn olúkálukú ló ń sọ, tó ń dùn wọn ló ń sọ yẹn. Ẹ jẹ́ tó ń dùn wọn ló ń sọ. Ẹ gbóhùn sókè, à ń gbọ́ yín bàbá wa, ẹ gbóhùn sókè. N tó ń dùn T-Money ló ń sọ lọ́wọ́lọ́wọ́.
Nǹkan tí ó yẹ kí gbogbo wa kí a sọ, ká panupọ̀ ká sọ ni pé àwọn people yìí, wọn kọ́ wa ní nǹkan tuntun tá a lè fi develop ara wa, láti fi improve country.
Àwọn wo nìyẹn? Àwọn wo lẹ ń sọ yẹn sà?
Which is like a government don represent pé if you want to know anything about education, come to school and learn. They are only teaching us what them themselves that they have learned for
The question, ẹ jẹ́ n gbójú mi wọlé, mo fẹ́ kẹ́ rójú mi. The question is, ṣé a ní ṣé a ní
And that thing is not even favourable to them.
Ẹni sùúrù sà, ṣé a ní government? Ìbéèrè kan tí mo fẹ́ béèrè ni.
Àní government.
So kí wá ní reason tí government ṣe máa wá, kí wá ní reason tí government ṣe máa wá ṣe tẹ́ ń sọ yẹn nígbà tẹ́yìn náà ti náà ní government?
But we are still electing them. People are still voting for them, electing them as leaders, representatives to look after the country. But they are not just doing their job.
Ok, ẹ jẹ́ n jókòó.
They are not just doing their job.
They are not doing their job.
Ẹ má bínú sá o. Ẹ má bínú sá o, mo fẹ́ sọ̀rọ̀ o.
No, don't cut me off. O ti sọ tiẹ̀, jẹ́ kí n sọ tèmi tán, o ti sọ tiẹ̀.
Ẹ̀yin náà lẹ kọ́ tí wọ́n fọ́ tí sọ̀rọ̀ tán.
Sọ nǹkan tó yẹ kó sọ láti
Do you say that?
Ó dà.
Ah, why tó
So, nǹkan tí mo máa jẹ́ kó yé yín.
Ó dà.
Àwọn sọ ẹ sọ pé wọ́n
Nǹkan tí mo máa jẹ́ kó Ẹ imagine irú èmi bí wọ́n ṣe bí tí mo ní bó ṣe pé rẹ̀ student yìí, student lèmi náà o. Mo gather owó nínú African Steel nínú Ìkòròdú. Ṣé mo Kòròdú?
Mo mọ̀ Kòròdú,
Ìkòròdú Èkó. Nínú company kan wọ́n bẹ̀ tán pè ní African Steel. Nínú ibẹ̀ ni mo ti ṣe iṣẹ́ tí mo fi rí owó láti fi sponsor school mi during the time tí mo ṣe fi need ẹ̀ nínú Lagos State University of Science and Technology.
Ẹ máa send request ní Yàwá Bọ́lá. Ok, all right.
So nǹkan tí mo máa sọ ni pé ẹ imagine time life èèyàn téèyàn lò láti
Ẹ jẹ́ n béèrè lọ́wọ́ yín, Mr. Jaye, how old ni yín sà?
Wọ higher institution.
Bí how old ni yín sà?
No, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ tán, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ṣẹ̀rí tẹ bá wá sórí platform tèmi, journalist ni mí, mo lè interrupt yín tí bá rí i pé mo ní nǹkan tàfi ẹ lè ní ká ẹ̀yin gbà tíyàn kan sọ̀rọ̀ náà, ẹ̀yin náà lè interrupt ẹni, ẹ jẹ́ kẹ́ni ẹ tí land, mo dẹ̀ tí pè yín wọlé. So ẹ gbọ́dọ̀ respect, ẹ jẹ́ kẹ́ni ẹ sọ̀rọ̀ tán. So olúkálukú ló ní nǹkan tó wá fi wá sọ níbí báyìí. Ẹni ẹ̀ ń sọ̀rọ̀ pé bí òun tí ì jẹun, mo dẹ̀ ń bèèrè pé kí ló fà á. So condition tí yín lè yàtọ̀.
Sí tiwọn. Kò ń ṣe gbogbo èèyàn tó wà ní London ló wà òkè o.
Sọ pé nǹkan ni, kí ni ọ̀rọ̀ tí wọ́n ti jẹ́ ló wá wà òkè?
Gbogbo ẹni tó wà ní London kan náà ló wà òkè o. So ẹ jẹ́ kí a máa ní a bit of patience fúnra wa. Ntẹ́mi náà sì ń béèrè, ẹ̀yin gan dáhùn ìbéèrè tí mo béèrè ni pé ṣá ti wà independent? Ẹ wo bí tẹ́yìn náà gbé mi lọ nísìn, àbọ̀rọ̀ mọ̀ yẹ yín nísìn. So màá tún padà, màá tún padà.
Ọ̀nà ni mò ń sọ yẹn.
Ó yá, màá tún padà sọ́dọ̀ yín. Ó yẹ gbóhùn sókè, mò ń gbọ́ yín, ká fún yín lọ́nà that few minutes.
Independent meaning pé kéèyàn wà freedom, kéèyàn wà independent pé, ah, mo ti gbòmìnira o.
So Ṣé Nàìjíríà wà independent?
I'm safe. Mo ní àwọn èèyàn tí wọ́n look
Màá tún bí yín lẹ́ẹ̀kan sí, ṣé Nàìjíríà wà independent?
We are not. We are still we are being slavery under this government.
Ok, ọ̀dà, ẹ ní sùúrù sí bẹ́ẹ̀ wa mute bàbá wa tí mọ́nì. Ẹ jẹ́ ń padà sọ́dọ̀ yín kí tó wá lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n wa lókè ní Stephen. Ẹ má bínú pé wọ́n interrupt yín. Bí olúkálukú
Ah, no, no.
ntolúkálukú bá wá sí UK àti abroad, ẹni tó wà Nàìjíríà náà, n tó ń ṣe olúkálukú ẹlòmíì ní sèkó náà sọ ìkò kan bóun náà ṣe fẹ́ di politician, ẹlòmíì bó ṣe fẹ́ ṣoògùn owó, bó ṣe fẹ́ ṣe yahoo. Ká padà sọ́dọ̀ yín lẹ́ẹ̀kan sí, kí lẹ̀yin rí sí ọ̀rọ̀ 1st of October? Ká fi yẹn ṣe point of our conversation. Ìyẹn ló máa wá decide pé ṣé a lè wà nínú country, a bá lè sínú country. Ẹ má bínú pé mo lè máa ṣọ́ àwọn èèyàn tí bá rìn, mo lè tún ṣe wọn. Mo ti jókòó inú airport náà mo ṣe wà now. Ṣé a ti wà truly independent níbi tá a wà lọ́wọ́lọ́wọ́? Ṣáwọn ṣá gba independent lóòótọ́? Àti pé àwa tá a wá ń béèrè pé àìtí ní independent, ká gba country tiwa, ìyẹn la ṣe máa wá wà independent ní kíákíá in another 2 minutes torí àsìkò.
Mi rò bí a wà Nàìjíríà wà independence, Nàìjíríà sí bẹ́ẹ̀, torí a lè sọ ìgbà míì gan tá a máa jí láàárọ̀ gan, àlẹ́ God bless Nàìjíríà, a lè sọ. But táwọn UK wá jí, wọ́n máa gbọ́, wọ́n máa tún ṣàdúrà fún wọn. Àwọn àṣàdúrà fún ìlú wa, ìpè lójoojúmọ́ gan ni àwọn ṣẹ́ fún ìlú wa. Àwọn míì máa kàwé tán, wọ́n máa wọ́n ní ríṣẹ́ ṣe pé àwọn lè ṣàfẹ́ sànà tún nísìn àtún ní ríṣẹ́. Àyàn máa wá ṣẹ́ káàkiri. Iṣẹ́ ọwọ́ ló pọ̀ tẹ́lómìn ṣe, ẹlòmíì ṣiṣẹ́ ọ̀kadà, ẹlòmíì nǹkan iṣẹ́, ẹlòmíì nǹkan tó yẹ tó mọ̀ sí ló mọ̀ sí.
Ok, ó dà, kí lẹ̀ ń kọ́ lọ́wọ́lọ́wọ́ ní school nísìn? Kí ni discipline, iṣẹ́ ò lẹ̀ ń kọ́ ní school nísìn? Course wo lẹ̀ ń ṣe?
Computer engineering.
Ah, iṣẹ́ tó dẹ̀ da ni o, òun ló ń mówó lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ nísìnyí. Ó dà, mò ń bọ̀ lọ́dọ̀ yín padà. Bàbá mi Stephen, ẹ ti bá wa darapọ̀ kó tó di pa lọ sókè lọ́dọ̀ Ratel. Mo kí ẹ̀yin èèyàn wa, a wà ní Heathrow Terminal 4, níbi tí àwọn èèyàn ti ń line up fún láti bẹ̀rẹ̀ sí board. Mo ti rí àwọn kan tó ti ń lọ sí departure gate. Ẹ gbóhùn sókè, bàbá mi Stephen, kí lẹ fi bá wa dá sí láàárọ̀ ìsà?
Yeah, kò í ọ̀rọ̀ independent yóò tẹ̀ yẹ kí wọ́n tẹ̀ kò issue yẹn kò yẹ kó jáde rárá ta rárá rárá bẹ́ẹ̀ o. Àwa táwa ní Nàìjíríà, à ń suffer gan seriously. Ní báyìí, furniture ni mí.
Wow, which is a very good job.
Furniture ni mí.
Very good job, very good industry.
Ah, yeah. A ti ń try láti ẹ mọ̀ bí yẹn máa tí yẹn kọ́ṣẹ́, tí yẹn máa rí ẹ̀pà, ẹ mọ̀ bí yẹn ṣe máa rákòrò, ẹ máa rú nǹkan báyẹn, gọ́ọ̀mẹ̀ntì ò lè help yàn. Àwọn nǹkan tí wọ́n máa tà sí yàn, oríṣiríṣi nǹkan yẹn tí ò ti jẹun.
Ẹ Kí n tẹ̀ kọ́ mi, gọ́ọ̀mẹ̀ntì ẹ̀kọ́ ló yẹ kó wá help wa in a nutshell. Investors ló yẹ kó wọlé rẹpẹtẹ. Mo rí President Bola Tinubu pẹ̀lú bàbá wa tó ní Gatwick Airport pẹ̀lú another man kan. Táwọn investors bá wọlé, gbà tá à ń bọ̀ l'airport nísìnyí, mo wá ẹ mọ̀ pé tí wọ́n bá tuntun travel, oríṣiríṣi building lọ́n tún kọ́. Nínú àwọn building yẹn, wọ́n ní the chair, wọ́n ní the table, wọ́n ní the window, wọ́n ní a lot of things is needed in different sectors now. Investors ò sí nínú Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Kàkà bẹ́ẹ̀, wọ́n pull out. Ìyẹn lẹ́yìn ò ṣe ríṣẹ́. Government kan ló yẹ kó provide iṣẹ́. Government láti provide the enabling environment fáwọn tó máa gbé business wá, tó máa náà kí àwọn fẹ́ kọ́ ilé 1,000, I need the carpenter and all these things. The question is, ṣèjọba Bọ́lá Tinubu tó à ń sọ pé kó bá wa wá solution ká pín Nàìjíríà, bàbá yìí ní 2027 tún ní the next solution. Ṣé independent tí àwa wá ní àgbà ní 1960 yẹn, ṣé truly la gba independent?
Àgbà kankan bá kan ṣe wà slavery ni wọ́n ṣe ń slave wa ni wọ́n á lè sọ̀rọ̀ o. Nàìjíríà yìí, kò sí nǹkan tí a lè dá ṣe fúnra wa o. Ìbá tún láti dẹ́pẹ́ bẹ́ẹ̀ ṣe kọ́ máa rẹ̀ sí yín ni o. So alẹ́ nu ọ̀rọ̀ Nàìjíríà o. A kàn ń ṣe bí ẹrú ni o. So kì í ṣe opportunity àwọn olówó, àwọn míì kan, àwọn kan wà níláyè, wọ́n lè ṣe wàhálà díẹ̀, àwọn lówó lọ́wọ́. Àwọn míì máa ṣe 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 tán tó ní lọ́wọ́, àwọn míì ò tẹ̀ ṣe. Oníkálukú ní different different style, so ẹlòmíì ó máa ṣe wàhálà kù ni. Ẹlòmíì lè ṣe wàhálà kékeré tó make ẹ̀ ní Nàìjíríà yìí.
Ìjọ ẹ̀rí àwọn èèyàn tí ń travel abroad báyìí. Ẹbí Nàìjíríà, kò sí èèyàn kan Nàìjíríà mọ́. Gbogbo àwọn èèyàn tó wà níbẹ̀ ẹbí wọn ń jápa ni.
Everybody ń jápa.
Wọ́n dẹ̀ sọ ẹlòmíì ń ta ilé ẹ̀, ẹlòmíì wà lẹ́wọ̀n báyìí. Ló dẹ̀ ti ta gbogbo nǹkan ní ẹ̀ ní Nàìjíríà ń bí. Wọ́n dẹ̀ ti mú torí pé ó fẹ́ travel. Bẹ́ẹ̀ pé Nàìjíríà dání ṣá máa travel ni.
Kò possible. Gbogbo àwọn tó máa ń travel níjọ́sí, tó bá lọ máa tún padà ní, tó bá kàwé tó wá padà ní. These are what people have been doing nígbà yẹn. Now, kí n tó tún padà sọ́dọ̀ yín, ẹ jẹ́ n lọ sọ́dọ̀ Ratel Movement.
Àwọn èèyàn try láti jápa láti lọ ṣiṣẹ́.
Ẹ bọ̀, ṣó wá possible pé gbogbo èèyàn ló máa jápa ni? A pọ̀ nílé náà, 60 million kátẹ̀ kápẹ̀ bẹ́ẹ̀. Gbogbo èèyàn kan náà ló máa fún ní visa. Kò dẹ̀ ń ṣe gbogbo èèyàn náà ló ní means láti fi travel.
Everybody fẹ́ try láti tó ní opportunity power wà fún everybody láti tó wá wà. Àwọn èèyàn fẹ́ jápa ọ̀ àwọn ọmọ
Kí ni solution? Kí lẹ̀yin mo fẹ́ kẹ́ wà honest, kí lẹ̀yin rò pé solution ọ̀rọ̀ Nàìjíríà? Mò ń bọ̀, Ratel. Kí lẹ̀yin rò pé solution, Mr. Stephen? Kí lẹ̀yin rò pé solution?
Solution tó wà bẹ́ẹ̀ náà ni gọ́ọ̀mẹ̀ntì wa náà ni gọ́ọ̀mẹ̀ntì ni solution tí kò sí nǹkan ẹ mọ̀ pé láti ìgbà táwa ti wà kékeré náà pé Nàìjíríà yìí máa da. The same thing ni the same ṣe ni, kò tí ì da.
Kò tí ì da.
Bí president ṣe wọlé ni wọ́n ṣe ń wọlé ló ń bàjẹ́ sí. Lẹ́nu mi bá tún wọlé ń sìn sí, ó tún máa worse.
Àtún worse sí ni.
Wọ́n ní pé country fẹ́ da, country wa wò lè da.
Ó dà.
Ó ń worse sí bí gọ́ọ̀mẹ̀ntì ṣe ń wọlé, àwọn dá gọ́ọ̀mẹ̀ntì ṣe wọlé ló ṣe ń worse sí. Ewo time
Buhari.
Bàbá ẹ̀ bá ṣe rí eléyìí náà tún wọ bẹ́ẹ̀ sí, the same thing. Kò sí nǹkan tá a fẹ́ sọ, wọ́n lè gbọ́, wọn kì í gbọ́rọ̀ wa.
Wọn kì í gbọ́rọ̀ wa.
Wọ́n máa treat everybody anyhow ni. Wọn kì í gbọ́ o.
So that means pé kò sí àwọn èèyàn ní freedom of pé àfi Kò sí solution.
Kò sí solution o. Àyìn lẹ́yìn kájà.
Ah, àwọn èèyàn ní ká má jà. Ó dà, Ẹ jẹ́ n sáré lọ sọ ọ̀rọ̀ ogun bí ogun bí ogun.
Lẹ́yìn wọ̀.
Ó dà, ẹ Ratel Movement, ẹ bá mi gbóhùn sókè. Mo kẹ́yìn yẹn wa lórí TikTok. Terminal 4 náà ni a wà láàárọ̀ yìí níbi tí a ti ń gbóhùn sókè. Mo ń gbọ́ yín, ẹ káàárọ̀ sà.
Panelist, ẹ káàárọ̀. Ẹ sà. Kọ́lọ̀ ṣàánú wa ni.
Àmín.
Nigeria is messed up and it's gone. And there is no solution. Our government can't do anything for us. Ní Nàìjíríà ń sìn, àwọn tó jẹ́ businessman tó jẹ́ pé wọ́n fẹ́ máa grow up, they are going back. You understand?
Àgbọ́yé.
Everybody suffer. Ọjọ́ wo la fẹ́ ṣerú dà? La fẹ́ máa lọ sílùú òyìnbó, la fẹ́ máa lọ ṣerú?
Ọjọ́ wo la fi ṣerú dà?
Ìlú òyìnbó tẹ́lifọ̀dì ń lọ ẹ̀ sìn, ṣé ọfẹ́ wà bẹ́ẹ̀ for life ni?
Èmi tẹ̀ tí wà ń bí, mo kíyà mi Sister Elaine, èmi tẹ̀ tí wà ń báyìí fún 28 years. Last month ló pé 28 years.
Ẹ wà bẹ́ẹ̀ fún 28 years.
Then ẹ jẹ́ ìdẹ̀ fún yín láwọn immigration rules kékeré kan tó ṣẹ̀ jáde tí mo ṣẹ̀ ń gbọ́ lẹ́yìn ìgbà tí mo dé. Normally, tóyàn bá gba 5 years work visa wọlé tẹ́lẹ̀, after 5 years yẹn, o lè gba indefinite stay. Kí ni indefinite stay? Ni pé wà ní right pé o lè jókòó síbí by permanently, o lè switch iṣẹ́ ẹ, but lórí work visa tó wọlé yẹn, o lè switch iṣẹ́ o. Tó bá jẹ́ iṣẹ́ care ló bá wọlé, iṣẹ́ care yẹn ló máa ṣe. But nísìn, excuse me, wọ́n ti push ẹ lọ sí 10 years. Then after 10 years yẹn, wàá tún wá dúró another one year. Now, mo tún wo sister wa, it's not sister, ìyá wa kan, lọ́ọ̀yà Tòkunbọ̀ lágbàáyé lórí Facebook lánàá. Wọ́n máa ń pe kinní kan ní 14 years. Ẹni tó wà nù bíbáyìí, tó bá ti lè rápálá wọlé after 14 years, tó lè prove pé wà nù bíbáyìí fún 14 years, tó ń ṣe gèǹje ló máa tún lọ tó sórí gbogbo àlà máa ń to gèǹje. Ẹ̀hẹ́n, ó yé wa. Wọ́n á fún ẹ níwèé. But nísìnyí, wọ́n náà ti push yẹn náà sí 20 years. Then after that 20 years yẹn, wọ́n ò ní fún ẹ ní full indefinite. Wọ́n ṣẹ̀ tó máa fún ẹ ní nǹkan tó ń pè ní 2.5 years. Ìyẹn tó wá lọ fún another 10 years, wàá wá lo 30 years. So ẹni tó tẹ̀ fẹ́ gbé nǹkan kan wọlé, bí o fi visa wọlé, ò fi padà, o rápálá, o ti jókòó sínú bíbá after 14 years, wàá máa wò pé kí Ọlọ́run á jẹ́ kankan jáde. But tó bá ṣe ìyàwó, gbogbo yẹn yàtọ̀. Now, ẹ ń sọ̀rọ̀ lọ, Mr. Ratel, ẹ ní Nàìjíríà ò lè dá mọ́ rárá. Kí ló dé tí Nàìjíríà ò ṣe lè dá mọ́ rárá?
Ẹ má kò lè dá, Mr. Koiki. Nàìjíríà ò lè dá, má yẹ ká tanra wa. The best thing for us now, the best thing, nǹkan tó ṣẹlẹ̀, tó ń ṣẹlẹ̀, everybody ò fẹ́ kú. Nǹkan tó ń ṣẹlẹ̀ pé à èmi ò fẹ́ kú nítorí pé èmi ìyá tí bá ṣe ń rí jẹ, bó wù wọ́ kó má rí jẹ. Ṣe you understand?
Yeah.
Bó wù wọ́ kó má rí jẹ. Èmi rí jẹ ń tèmi. Bó kí Nàìjíríà dá, kò sí nǹkan tó kàn mí. Ṣe you understand?
Àgbọ́yé.
Nàìjíríà ò lè dá, and our government rí wá pé ìyà ti bá wa lára mu.
Ẹ bọ President Bọ́lá Tinubu náà, àwọn tí ń gbìyànjú pé gbogbo ẹ máa da.
Kò ṣe Kọ́kọ́ kí ló ṣe?
gbogbo ẹ.
Kí gbìyànjú òní Bọ́lá Tinubu ṣe?
Ẹbí abíyá first term yẹn ni kò rí nǹkan kan ṣe, ó ní tóun bá débẹ̀ ní second term wa.
Kò lè ṣe Ọkọ second term yìí náà kò lè ṣe anything. Bọ́lá Tinubu ó lọ bẹ̀ yẹn, ó lọ make orúkọ ni. He can never do anything.
Ẹ bó ti lórúkọ tẹ́lẹ̀.
Ọ̀.
Ó dà, mò ń Ó dà, mò ń bọ̀ lọ́dọ̀, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Famous All American, ká gbọ́n táwọn náà fi sọ.
Ṣé ó jẹ́ president rí ni?
Màá tún wá béèrè ìbéèrè méjì.
Ẹ ká jagun kẹ́kọ̀ọ́.
Ogun yẹn náà làwọn èèyàn fẹ́ jà náà. Ogun tẹ̀ ń pariwo, wọ́n nógun ò dàbí mọ́ínmọ́yìn, wọ́n ti ní kí má máa dárúkọ ogun mọ́. Mò ń gbọ́ sà.
Mr. Oki, tá a bá jagun Nàìjíríà, Nàìjíríà can never be better.
Ah.
I'm telling you the truth.
Èé, ogun iná ṣá. Ó dà, ẹ jẹ́ ń gbọ́n tí Famous America fi sọ. Màá tún wá bí gbogbo ní ìbéèrè kọ̀ọ̀kan, àwa kọ́ ẹ̀yìn jáde, àtúwá kọ́ àwọn new set wọlé. Èmi sì wà ní Terminal 4 ní Heathrow Airport, à ń dúró de àwọn tí a tẹ̀lé wá tí wọ́n fẹ́ board, wọ́n tí ì ṣe check-in wọn. Tó bá ti ṣe náà ni a máa bẹ̀rẹ̀ sí wọ. Ẹ jẹ́ ń tẹ̀ lọ wò bí wọ́n máa pọ̀ tẹ̀ ti ṣe check-in gan fún wọn. Ẹgbọ́n sókè, mọ̀ ń gbọ́ yín.
All right, thank you.
Ṣé kí n bá yín check bí check-in ti open? Ẹ máa sọ̀rọ̀ lọ sà.
A kú ojúmọ́.
Àjùmọ̀ nìyẹn sà.
Yeah, so nǹkan kan tó ń ṣẹlẹ̀ ni pé gbọ́, the question is, ṣé ìlú wa, ṣé ó sì lè dáa àbí kò lè dáa?
Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀nà tí ò ní lè gbà dáa, òun ni pé à ń rí escape route ni. Tí ò bá sí escape route, gbogbo ẹni tó ń lénu, tó ń lénu, tó ń lérí fòrò kankan pé kò lè dáa, wọn ò ní lè lé. Let me tell you something. O ò tún lu ẹ̀ ṣe, òun tún lu onílùú ṣe. Ìjọba darúgbó ṣe irú iṣẹ́ tó ń fà yẹn, tó bá fà dásìkò kan, ó máa sú ẹ. Gbogbo àwọn ọmọ tó bí sílùú òyìnbó yẹn, èmi ń fọwọ́ sọ̀yà, èmi náà lọ́mọ ń bẹ̀ o. Ọmọ ọlọ́mọ ni gbogbo wọn because of the way the system is built. Wọ́n máa fò lọ bí ẹyẹ ni.
Is the check-in open?
Gbogbo wa tá à ń ṣe kí wà àwọn òbí wa lénìí nítorí ìlú tá à ń sọ pé kò dáa, kò dáa, kò dáa yìí tó rán bí wa síbẹ̀ la ṣe mọ rírì àwọn òbí wa. Let me tell you once again, àríbi bá sí ó ń tutù mọ́ wa la ṣe ń sọ pé ìlú wa ò lè dáa. Tí ó bá jẹ́ gbogbo àwa tá a ti jáde sófa àráyè jáde ni, a ti búrẹ́kẹ́ àti jàfẹ́tọ̀ wa.
Ẹ jẹ́ gbọ́ bẹ́ẹ̀ dáadáa. Tó bá jẹ́ pé gbogbo àwa tá a jáde, bí irú èmi náà tí mo sá lọ ní 1998, tó bá jẹ́ gbogbo ọ̀ráyè jáde tá a wà nulẹ̀, a ti búrẹ́gẹ́.
A ti búrẹ́kẹ́, but nítorí pé àríbi bá sí òun la ṣe ń fi pé ilé wa ò lè dá. Kò sílùú tó dàbí ilẹ̀ wa ní gbogbo àgbáyé. Gbogbo ẹnu ni mo fi sọ. Ò ń ṣiṣẹ́ lóyìnbó, ralé, ìwọ kọ́ ló nílé yẹn. Kò sẹ́ni tó wà ń lo òyìnbó lẹ́ni tó máa sọ fún mi pé inú òun dùn désàlẹ̀.
The other side.
Kò sẹ́ni tó ń gbé ìlú òyìnbó tínú ẹ̀ dùn désàlẹ̀.
We can go this way.
Gbogbo ẹnu ni mo fi sọ. Mi ì fẹ́ mọ iye owó tó ní, mi ì fẹ́ mọ iṣẹ́ tó ń ṣe.
Ẹ daddy mi, ẹ̀gbọ́n mi sà.
Èmi náà ti gbé, mo ti gbé l'Amẹ́ríkà fún
Kí wàá ní solution báyìí? Kí ni ẹ mo ń gbọ́, ẹ mo fi gbọ́ bẹ́ẹ̀ yẹn.
Mo ti gbé l'Amẹ́ríkà for over a decade. Mo dẹ̀ rí i dájú pé à ń tanra wa ni.
Eight.
O escape síbẹ̀, ò mí ń pinnu ẹ̀ dùn.
Ẹ but à ń jẹ́ tọ̀ ìtọ́ adẹ look fresh. Tá a bá ya picture, àwọn èèyàn máa ń rí pé ó máa ń dán ju tẹni tó wà Nàìjíríà lọ.
Tọ̀ìtọ̀ yẹn gan gbà mí gan kì í ṣara lóore tó bá tó stage kan.
Ó tún máa ń ní nǹkan tó ń ṣe lára. Ok, ẹ jẹ́ wá bí sà, ṣé a ti gba independent?
Nígbà tó bá rántí pé
Because wọ́n ní là ń celebrate independent. 1st of October 1960, Nigeria got independent from Britain. Ṣé tòótọ́ la gba independent sà?
Brother mi, ṣe rí gbogbo yẹn, ìtì ọ̀gẹ̀dẹ̀ ni. On paper level nìyẹn, just like bí mi àti yín bá a ṣe jogún ló nílùú tá a feel comfortable, paper level ni. Nígbà ẹ rí wọ́n ti ń fà parí iṣu hàn gbogbo wa náà, ṣẹ́ ẹ̀ mọ̀ ni?
Àmọ́ tẹ̀ bá mo kódà tí UK tẹ̀ wá lágbára díẹ̀.
Àfẹ́ tó bá fẹ́ tanra ẹ ní. Àfẹ́ tó bá fẹ́ tanra ẹ ní, ṣé wọ́n ti ń fà parí iṣu hàn gbogbo wa ni? Kò sí bí gbogbo olúwa ṣe rí gudugudugudugudu yẹn rí, kò sẹ́ni tó dùn mọ́ nínú, ṣùgbọ́n tá a bá débẹ̀ ńgbà míì, a máa nà sẹ́lẹ̀, atẹ́gùn tútù máa fẹ́ sí wa, ọkàn wa máa ń balẹ̀, ọkàn máa ń kan wá lóminú pé ah, Báwo ni ọ̀gá ṣe jẹ́?
A máa send dọ́là àti pound sílé. Àdẹ̀ send mọ́tò sílé, àdẹ̀ ralẹ̀.
Nígbà tó jẹ́ pa ṣebí bẹ́ẹ̀ mo wà yìí. So, but the thing is just that
Kí wàá ní ọ̀rọ̀ ìgbìyànjú tẹ́ lè fún wa lórí ọ̀rọ̀ President Tinubu?
a máa
Torí gbogbo èèyàn ń sọ pé Tinubu ló máa ṣe é ní next tenure, pé ká ṣe sùúrù. Àwọn kan nínú ká lọ nísìnyí ló dá o.
Ẹ má jẹ́ ká tanra wa, ó ti wọ́.
Ó ti wọ́, ó ti wọ́.
Ọ̀rọ̀ gbìyànjú tí mo ní òun náà ni pé Ṣẹ̀rá àwọn tó ṣì ń garùn tán wà nù ẹ̀ kán yé garùn mọ́.
Ó dà.
Kán dúró tán.
Kó dúró tán.
Àwa náà tá à ń wálé, tó bá jẹ́ pé ẹ jẹ́ ń sọ fún yín, tẹ́ bá wo gbogbo àwọn ọ̀tọ̀kù ọ̀tọ̀kù tó jẹ́ pé wọ́n ti rí jẹ gan, tí wọ́n tiẹ̀ sí ní politics, tí wọ́n ṣe màdàrú ní politics, tẹ́ bá lọ wò wọ́n, ẹ rí i pé at the end of the day, kò sí bọ́n ṣe pẹ́ tó ń lu òyìnbó, bọ́n ṣe kàwé tán lọ́lá tó, wọ́n máa ń padà padà sílé yìí náà ni.
Ó dà. Ok.
Irú bàbá Wọlé Ṣóyínká ń sìn, ṣé wọ́n lé bàbá ní UK ni? Wọ́n lé bàbá ní UK, but wọ́n mọ̀ pé àsìkò kan wà tá a gbọ́dọ̀ padà sílé. Òun ni bàbá yẹn ṣe wà nílé náà. Bẹ́ẹ̀ lọ, bẹ́ẹ̀ lọ, bẹ́ẹ̀ lọ. So ẹ jẹ́ kí n fi àyè lẹ̀ kẹ́lòmíì náà kí wọ́n hear opinion.
Ó dà. Ẹ jẹ́ ká padà sọ́dọ̀ Mr. Jaiye kí wọ́n tó kọ́ tó bá wa sọ̀rọ̀ ní just ráńpẹ́ ní one minute tó mo fẹ́ gbé àwọn the next set wọlé. Àwọn tí a dẹ̀ tẹ̀lé wa náà ti ń check in díẹ̀díẹ̀ torí àsìkò sí. Wọ́n ní time is money nílùú òyìnbó. Now, looking at the ọ̀rọ̀ Nàìjíríà, kí ni the final solution? Kí lẹ̀yin rí as final solution, Mr. Jaiye?
Kò sí final solution kankan níbì kan ju wípé kí a come together, ká unite, kẹ́nu ṣọ̀kan pé ó ti tó gẹ́ o. Slavery tá a ṣe pé à ń kúnu láti sọ̀rọ̀, láti sọ pé this thing is right for us, this thing is meant to be done in country, but we are keeping quiet. We are scared to die to say it. Once we realize that this thing is enough for us, that this suffering is enough, we have to come together, unite and say we don't want anymore.
Ó dà. Okay.
And for that to hold, for we to be able to say that blood will flow. Torí àwọn people yẹn, wọ́n máa give order fún àwọn enforcement wọn pé if you people continue them and then they listen, pull trigger, they will run. And they may pull that trigger, people will still say we are going nowhere. They will still kill more. They will kill more. We are gonna die. Only the new generations we have to live to enjoy what we fight for. But for now, people are still scared to die. That is what is killing us.
Ó dà. Ẹ ṣé gan ni fún contribution yín pẹ̀lú wa nídàájí. Ẹ mo mọ̀ lóore torí pé bẹ́ẹ̀ mi nìkan náà bá dá ṣe kò lè dàbí pé kí gbogbo yín náà darapọ̀ mọ́ wa. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ bàbá wa Stephen. Ẹ kí lẹ̀yin rí sí the final conversation lórí ọ̀rọ̀ àwa tá à ń pè fún àfẹ́dádúró, àfẹ́ṣe Nàìjíríà mọ́? Àwọn kan ní ká sì jọ ṣe Nàìjíríà, èyí náà ní first of independence. Kí ni opinion tí bàbá mi Stephen gẹ́gẹ́ bí student? Torí student nílùú òyìnbó náà, wọ́n máa ń gba loan, èmi ò máa níṣẹ́, èmi ò ní níṣẹ́, èmi padà máa marry, èmi ò ní marry, but gbogbo ẹ̀ náà, àwọn ní country. Ṣé lóòótọ́ ni gbogbo àwọn student ti Nàìjíríà ní country? Níbi níbi, I'll take it, I'll take it.
Ẹ ṣe púpọ̀. Bí mi ò kì í ṣe student mọ́, àmì worker.
Ẹ má bínú, mo bá wọn gbé ẹrù wọnú ibi tó ti fẹ́ board Mo ń gbọ́ yín.
Bí mo ṣe sọ lẹ́ẹ̀kan. Mo ṣe sọ lẹ́ẹ̀kan, iṣẹ́ furniture lèmi ń ṣe.
Ẹ má bínú, ẹ níṣẹ́ furniture lẹ́ ń ṣe yẹ.
Thank God for this platform say àárẹ̀ máa bára wa Facebook, Twitter, WhatsApp, TikTok. Wo ló yẹ ká lè máa sọ gbogbo àwọn ọ̀rọ̀ yìí sí, tó lè máa gbọ́ díẹ̀ díẹ̀, tó ń gbọ́ díẹ̀ díẹ̀.
Ọkùnkùn ń gbọ́. Ẹ rántí pé gbàtà lọ sọ́dọ̀ bàbá wa Kábíyèsí Ọ̀ní Òrìṣà, àwọn náà máa ń gbọ́ Koiki Media. Aláàfin náà sọ bẹ́ẹ̀, gbogbo wọn ló ń gbọ́ wa. Ẹgbọ́n sókè.
Wọ́n máa, yes, wọ́n fi ń gbọ́ gbogbo àwọn nǹkan báyìí tí wọ́n ń tẹ̀ à ń rí. À ń suffer ní Nàìjíríà so much, láti lè sọ̀rọ̀. Anybody wá sọ pé ó fẹ́ jáde láti lọ kó fẹ́ sọ̀rọ̀, wọ́n máa mú, wọ́n máa arrest ẹ̀.
Wọ́n máa arrest ẹ̀.
Nǹkan ìbẹ̀rù yẹn ló ń bá everybody, ó ń bá everybody. Kò sẹ́ni tó fẹ́ sọ̀rọ̀.
Ẹ bọ̀ ṣé àní wá sọ̀rọ̀ rárá títí gbogbo ẹ̀ máa fi di pé ìyá máa máa jà wọ́n èèyàn, medical kò sí, hospital ò ṣiṣẹ́, iléèwé ò ṣiṣẹ́?
Everybody kan.
A gbọ́dọ̀ sọ̀rọ̀ náà.
Bóyá ṣe ń ṣe ẹ wáyé pé bó ṣe ń continue láti bẹ̀rẹ̀ náà nìyẹn, bá kì í ṣe ń sọ̀rọ̀ nìyẹn. Tá bá fẹ́ sọ̀rọ̀, wọ́n á mú àwọn èèyàn. So tó àwọn èèyàn fẹ́ sọ̀rọ̀ mọ́, wọ́n kàn máa lè jẹ lọ bẹ́ẹ̀ yẹn. Èyí jọ́kọ̀jọ́kọ̀ máa da àti ìmọ̀ àfi tí jẹ́ bóyá Jésù ló máa wá sí àṣẹ president.
Ah, ìyá Jésù ló máa wá ṣe é. Ó dà, ẹ ṣé gan ni sir. Thank you very much fún contribution yín láàárọ̀, mo appreciate. Ẹ jẹ́ kí n padà sọ́dọ̀ bàbá wa Ratel movement. Airport kan la wà yìí, torí oríṣiríṣi ìbéèrè ni màá béèrè láti fi parí ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń rí láwọn airport yìí, oríṣiríṣi ọmọ ìlú ni wọ́n. Ṣé ọmọ ìlú kan ni gbogbo wa nínú Nàìjíríà, sir?
Mr. Koiki.
Sir.
Láàrin
Ṣe jókòó díẹ̀ náà. Ok, ẹ̀bẹ́ ìtẹ̀sí máa
Àmọ́ way out. Láàrin mi àti yín, we know àmọ́ way out. Did you understand? A kò lè máa wá sórí social media ká máa pariwo, ká máa, àwọn people yìí ò, wọn ò ràn wá.
Ok, wọ́n ràn wá.
Wọn ò send wa àtọ̀ wọn ò ràn wá. Ká máa pariwo, ká máa ṣe kinní kan yẹn, that is not the way out. Everybody máa jáde, a máa fèsì ara wa ni aláàfẹ́ nǹkan yìí. But ta ló fẹ́ ṣe?
Ta ló fẹ́ ṣe?
Who want to lead the front? Ta ló fẹ́ ṣe?
Ta ló fẹ́ lead?
Ṣáàdù life ma ariwo ta ti ń pa títí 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 títí.
Wọ́n ní kólóyè wá lead, àwa kan ò dẹ̀ fi jáde náà, àfẹ́ kólóyè wá lead. Mo ń gbọ́ yín sà.
Okay, náà ń sìn, ẹ wo Ìlọrin sìn, Fúlàní fẹ́ take over Ìlọrin. Ẹ wo bó ṣe ń pa wọ́n bí ẹ wo bó ṣe ń pa wọ́n pàkúpa.
Boarding pass. Mo ń gbọ́ yín.
Nigeria government wọn ò rí nǹkan ṣe sí. So what are we, kí là ń da aláwọ̀ fún? Kí ni nǹkan? Everybody, we know the way out now. Everybody know the way out, but ta ló fẹ́ lead the front? Ta ló fẹ́ dúró pé kíní? Àwọn Nigeria government mọ̀ pé, wọ́n mọ̀ pé ìyà mọ́ wa lára wa.
Ẹ bá wa ṣe ní kíákíá torí àsìkò.
A ní sùúrù.
Sit down, you gotta sit down.
A máa ń fara da nǹkan. A máa ń fara da nǹkan.
A máa ń fara da nǹkan, ìyà ti mọ́ wọn lára, a máa ń fara dà á. Ó dá, ẹ ṣé gan ni.
A máa ń fara da.
Ok, Ratel movement.
Wọ́n ti mọ̀ pé kò síbi táwọn tí wá sí.
So tí bá gbọ́ yín dáadáa, intanet sọ ni pé kí gbogbo aká jáde tán ní state kọ̀ọ̀kan, kò ń ṣe pé bọ́ ṣe ń pààyàn ní Kwara káwa ti Ògùn wa máa ní kò kúkú kàn wá, ìbí Kwara ni.
Ẹ́ẹ̀, so nǹkan tó ṣẹlẹ̀ ọgbọ́n nìyẹn. Kò dẹ̀ sẹ́ni tí ò ní padà kàn. Kò sẹ́ni tí ò ní padà kàn because tó bá rí báwọn jẹ lọ ní Kwara yẹn sí, tó take over bẹ̀yẹn, wọ́n máa bọ́ sí another state.
Bọ́ sí another state. Ó dà.
Wọ́n máa bọ́ sí another state now.
Torí a fẹ́ gbé àwọn every set of people wọlé nítorí àsìkò náà ni, ẹ má bínú pé mò ń rush yín. Ẹ jẹ́ n padà sọ́dọ̀ ẹ̀gbọ́n mi, bàbá wa. Gbogbo wa náà la láwọn ọmọ ní abroad. Ṣé àwọn ọmọ wa tí a bí sí abroad yẹn, tí Nàìjíríà ṣe ń lọ bó ṣe ń lọ yìí, tí gbogbo wa ń gbọ́ news, àwọn ọmọ yẹn, ṣé àwọn ọmọ yẹn náà máa ń gbọ́ àwọn news yẹn, àbí orin Davido àti Wizkid àti Burna Boy àti Tiwa Savage nìkan làwọn máa ń rí, tí gbogbo náà lọ máa ń wá sí London, lọ America, lọ Canada? Ṣé àwọn ọmọ wa ta bí sí ìlú òyìnbó, ṣé wọ́n rí gbogbo àwọn atrocity tó ń ṣẹlẹ̀ Nàìjíríà yẹn, àbá máa fi ń bò fún wọn, àfẹ́yẹ́kọ́ rí?
Thank you. According to the question you ask, tẹ́ ẹ béèrè lọ́wọ́ mi, òun ni pé ṣé àwọn ọmọ tí a bí sí ìlú òyìnbó, ṣé wọ́n wà aware nípa bó ṣe ń lọ?
Bẹ́ẹ̀ni.
Wọ́n wà aware. Wọ́n wà aware. Oh, àfi ọmọ tí ò bá ní access sí media gadget ló kù, which is not possible nílùú òyìnbó kọ́mọ kan máa sọ pé òun ò wà accessible sí ẹ̀rọ ayélujára.
Ìyẹn ní abroad, táwọn ọmọ tó ní smartphone tó dẹ̀ ní internet.
abroad Regular normal kìíní nìyẹn. So ìwòyí last week, èmi náà wà níbi tẹ́ ẹ wà yìí, ibi tí mo gbà wá sí ọ̀dọ̀ wa rèé, èmi àti bàbá Fáwẹ̀hìnmí.
A dúpẹ́ fọ́lọ́run. Ee, àdúpẹ́ fọ́lọ́run.
Sorry, èmi àti bàbá Fálànà lájọ wà níbẹ̀ yẹn tájọ fún.
Àdúpẹ́ fọ́lọ́run.
Yeah.
Ó dà.
So brother mi, reality bó ṣe ń dùn yín lọ́kàn, bó ṣe ń dùn gbogbo wa lọ́kàn, bá a ṣe ń gbé ìlú òyìnbó yẹn náà là á ṣe bó ṣe dàbẹ́ ní bó ń ṣe yọ̀tọ̀ mi yọ̀tọ̀ mi lójú wa yẹn náà, bẹ́ẹ̀ náà lọ́kàn wa tún korò pé báwo ni ọba ṣe jẹ́ tó bá jẹ́ pé ilé ni mo wà. Look at you now, irun funfun rèé ní gbogbo irùngbọ̀n mi, irun funfun rèé lórí mi.
Ó lágbára. Bẹ́ẹ̀ ni Bó ṣe ń fa, bó ṣe ń fa ló ń padà.
Ìjọ wo ni mo fẹ́ máa wá fìlà mórí?
Bó ṣe ń fa ló ń padà.
Ìjọ wo ni mo fẹ́ continue láti máa wá fìlà mórí báyìí?
Hey.
We have a wonderful, a blessed land and a good weather.
Weather. Ah, kò tẹ̀ ń ṣe àwọn arable land tí mo rí ní gbogbo òkè ògùn kankan lọ́hùn yẹn. Ah, kò dáa.
A ní one single natural disaster. Natural disaster ò lè ṣe kó má ṣẹlẹ̀ ní Western world.
Ẹ̀rí tó ṣẹlẹ̀ ní Japan tó mi gbé wọn wíńdí, gbogbo ẹ̀ ló ń ṣẹlẹ̀ sí wọn lọ́hùn. Tó.
So ẹ jẹ́ kí n padà sórí ọ̀rọ̀ àwọn ọmọ tẹ́ ẹ sọ yẹn.
Bẹ́ẹ̀ ni sà.
Brother mi, I'm sure you, mo sure pé lọ́mọ ń bẹ̀ dáadáa.
Ah, ah.
Èmi náà dẹ̀ lọ́mọ. Bí ó jẹ́ ọ̀pọ̀lọ̀ èmi náà ní l'Amẹ́ríkà. Let me tell you this. Mo sọ ní gbogbo ẹnu mi dẹ̀ gbàdúrà wa ti ṣe feasibility studies. Àṣẹ ní gbogbo àwọn ọmọ yẹn, wọ́n ń ṣọmọ wa o. Caretaker ní gbogbo wa. Ẹ fẹ́ kọ̀.
Caretaker.
Caretaker ní gbogbo wa. Gbogbo ẹni tó bá bímọ sílùú òyìnbó, mi fẹ́ mọ bó ṣe ń tọ́mọ yẹn tó, mi fẹ́ mọ nǹkan tó fi tọ́. Because tán bá ti dé stage kan, the system made it to be like that. Wọ́n máa find way wọn. 75% ọmọ táwọn òbí ń tọ́ nílùú òyìnbó, wọn kì í wẹ̀yìn wá àwọn òbí wọn tán bá ti bẹ̀rẹ̀ lifestyle.
Ok. Kódà.
Ẹ ṣé gan ni. Tó mo dúpẹ́ lọ́wọ́ yín fún contribution yín o. Àjọṣe wọ̀ níbàjẹ́ o. Thank you very much, ẹ̀gbọ́n mi. Ẹ jẹ́ kí n tún gbé àwọn bíi mélòó kan wọlé. Ẹ wá bá wa ṣe ní kíákíá ni, torí pé àwọn tí mo tẹ̀lé wá sí airport, wọn ò ní pẹ́ máa lọ board. Àdẹ́fẹ́ ṣe goodbye, àfẹ́ hug, àfẹ́ ṣe tó yẹ ká ṣe. So ẹ̀yin tí a fi gbé wọlé, ẹ jọ̀ọ́, ní kíákíá ni. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Mr. Ìṣọ̀lá. Ẹ lọ straight to the point. Ẹ ti gbọ́n tá a ti ń bá bọ̀. Èyí tẹ́yìn bá fi dá sí ni, èyí tó kù ẹ bá wa mute mọ́lẹ̀. Mr. Ìṣọ̀lá, ẹ̀yin lọ̀rọ̀ kàn báyìí o.
Ọlọ́run ṣàánú wa ní Nàìjíríà.
Àmín. Kọ́lọ́n ṣàánú wa. Ọlọ́run ṣàlà máa ń kó gbogbo ẹ̀ lé lórí. Kọ́lọ́n ṣàánú wa. Èmi náà ń bẹ Ọlọ́run kó ṣàánú wa. Èní dẹ̀ ní Independence Day.
Because bí ìlú ṣe ń lọ yìí, for me, I've lost hope in Nigeria.
Ẹ bá gbóhùn sókè díẹ̀ sí i sà, ẹ bá gbóhùn sókè, ohùn yẹn lọ́lẹ̀ díẹ̀. Mo mọ̀ pé ṣe ń jí lójú oorun náà ni, ẹ má bínú.
Mo ní pé bí ìlú yìí ṣe ń lọ sẹ́ẹ̀, me, I've lost hope, lost hope in Nigeria. There's no hope in Nigeria again because torí pé àwọn government wa, they are careless about people in Nigeria. They don't care about anybody. They just care for themselves alone. Because tó bá ṣe bẹ́ẹ̀ ni, báwo la ṣe máa wà tá a ṣe ní ní humanity? Ọmọ ọlọ́pàá ẹ̀ lọ́tún, ó pọ̀ ẹ̀ lọ́sì.
Tí bá gbọ́ yín dáadáa, ẹni báwo la ṣe máa wà tá a ṣe ní ní humanity? Ṣé kò sí humanity nínú Nàìjíríà ni sà?
Ṣàlàyé, kò sí single humanity ní Nàìjíríà. Àwọn gọ́ọ̀mẹ̀ntì àwọn ò ní àtọ̀.
Kò sí humanity. Kí ni nǹkan ẹ kàn fún mi ní àpẹẹrẹ nǹkan kan, ẹyọ kan, ẹyọ kan àbí méjì tó jẹ́ bí humanity tẹ́yìn kọ́ mọ̀, ẹ kàn sọ.
Nǹkan tí mo rí ni pé, nǹkan tí mo pè ní humanity ni pé kí a máa kí ẹ̀ fúnra wa, àwọn as in èèyàn wà á rí pé ara ẹ̀ àdúgbò kan ń dàrú, ẹ̀ jẹ̀ ní rí gọ́ọ̀mẹ̀ntì tó máa ní pé òkè ó yá o, ẹ lọ pẹ̀ síbẹ̀ yẹn o, ó pààyàn for weeks. Ẹ máa rí government officials tó lágbára, tó capable láti lè ṣe anything láti lè dẹ́kun àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. They will never say anything about it. Wọ́n jẹ́ máa pariwo, wọ́n máa sunkún, wọ́n máa pariwo. As in, báwo ni gómìnà ṣe máa wò bẹ́ẹ̀ yẹn, wọ́n máa pa àwọn èèyàn?
Mo like point yẹn. Ẹ jẹ́ kí n lọ sókè díẹ̀, mo tún padà bọ̀ lọ́dọ̀ yẹn, má bínú. Mr Jake Boy, Jake Boy, àdúrà wa gbà, àníṣe lásán. Mùsùlùmí, mo kí yín. Ẹ káàárọ̀ sà, ẹ káàbọ̀ sórí ìkànnì wa. Koiki Media ló ń pè bíbà. Kí lẹ̀yin rí sí gbogbo tó ń lọ nínú Nàìjíríà sà, Mr Jake Boy?
Ọ̀rọ̀ ẹ ṣe sá. Ìbéèrè tẹ kọ́kọ́ béèrè lákọ̀ọ́kọ́, ẹni ṣáà ti ní independent.
Ẹ Ẹ mo sì fẹ́ ká wà lórí ibẹ̀ yẹn náà, ká ṣe ní independence sà, torí èyí ni 1st of October ó, ká máa rántí o.
Yeah. Kò sílùú tó ní independent lẹ́ẹ̀mejì, àti ní independent.
Àti ní independent, kò dẹ̀ sílùú tó ní lẹ́ẹ̀mejì.
Independent. Bẹ́ẹ̀ni.
Ẹ ṣàlàyé fún wa sà.
Ayé ọ̀tọ̀ ní independent wà, ayé ọ̀tọ̀ ló wà. Ìkejì ni pé ẹnìkan sọ̀rọ̀ pé àfi ká jagun ká fi gba òmìnira kejì, ta la fẹ́ bá jà?
Ah, ok.
Ìbéèrè mi ni, ta la fẹ́ bá jà? Ṣé a fẹ́ bára wa jà ni, àbáwọn ará òkun la fẹ́ bá jà, àbí àwọn òdìkejì la fẹ́ bá jà?
Ta la fẹ́ bá jà?
For me,
Bọ̀ wọ́n máa ń pa àwọn kan ní amúnisìn, àwọn amúnisìn, àwọn tó mú wa sìn.
Ṣé bàbá wa ló wà lórí ìjọba ń sìn?
Ẹ bàbá wa máa tó ṣe tán 2031 ni.
Ṣé wọ́n tí wọ́n ti agree kan máa rotate ẹ̀?
Àmín.
For me, mentality wa, àwa fúnra wa ní láti yí padà lákọ̀ọ́kọ́ nìyẹn.
Safe journey.
Àwa là ń fìyà jẹra wa.
Thank you.
Ẹnu wa ní láti kò ìyà tó ń jẹ wá ló yẹ ká
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, mo fẹ́ padà síbi pointer yẹn. Ẹ mọ̀ ń ṣe goodbye sáwọn tí mo tẹ̀lé wá sí airport ní, ẹ mọ̀ pé yẹn náà ṣe pàtàkì. Ẹ ní ta la fẹ́ bá jà, mo ní àwọn amúnisìn. Mo wá ní, ẹ wá ní bàbá wa Tinubu, ẹ wá ń sọ̀rọ̀ kan lọ́nbẹ̀, ẹ ní bàbá wa Tinubu pé, mo wá ní bàbá Tinubu máa ṣe tán ní 2031. Then tí bàbá Tinubu bá ṣe tán ní 2031 yẹn, power tó máa padà sí north. Ṣé tí power bá padà sí north yẹn, tá a dẹ̀ ṣe wà ní Nàìjíríà yẹn náà, ó tẹ́ wa lọ́rùn, àbí kí a kúrò ní Nàìjíríà? Torí pé kò ń ṣe dandan náà ní ká jà, but bẹ́ẹ̀ àwọn kan ṣe máa ń sọ, wọn á ní ká jà. Ó dà pé Mr. Adé, ẹ fẹ́ sọ nǹkan kan àbí?
Mr. Koiki, ẹ pẹ̀lẹ́ o.
Mò ń gbọ́ yín sà.
Yes sir, ẹ ṣeun, ẹ kú gbìyànjú. Ẹ generation to come ò ní gbàgbé gbogbo akitiyan àti akitiyan yín àti gbogbo. Ẹ wò ń gbà tẹ padà débi tẹ dé báyìí, ẹ wò bẹ́ẹ̀ ṣe rí, ẹ wò bẹ́ẹ̀ ṣe ìgbà tẹ wà lé Ẹ wo bẹ́ẹ̀ ṣe dùn ún wò nínú aṣọ native tí gbogbo
You can come with us. You can come with us.
Ẹ wò bẹ́ẹ̀ ṣe dì mọ́ra báyìí. Tó gbogbo nǹkan tí mò ń sọ náà ni pé ilé làbọ̀ sinmi oko, ṣùgbọ́n igbó la fẹ́ padà sinmi sí. Aláàgbòmìnira, òmìnira dà báyìí? Kò sómìnira.
Ẹ bá mi dáhùn. Ṣé ẹ lè sáré bá mi confirm ní tí brother mi yẹn sọ? Wọ́n ń ta la fẹ́ bá jà, wọ́n náà ti gba independent, wọn kì í gbà lẹ́ẹ̀mejì. Kí lẹ́yìn rí sọ̀rọ̀ yẹn sà?
Ẹ wò ó, ṣe rí nǹkan tó ń sọ yẹn, mi ò mo sọ́ọ̀rì, mi ò rí point ńbẹ̀. Ìdí ni pé mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo ọmọ Nàìjíríà ti àwa tá a pọ̀ a ti ń jáde báyìí. Ìgbà tá a jáde ló dàbí pé òun wáṣẹ̀ wá ń rinlẹ̀ dáadáa, èrò ti pọ̀ lẹ́yìn odi, ojú ti là, a ti rí gbogbo nǹkan bó ṣe ń lọ. Ṣùgbọ́n àwọn olórí wa, pàápàá Yorùbá leader, àwọn náà bá wọn, wọ́n bá wọn kó wa sínú òkùnkùn torí wọ́n rí ìmọ́lẹ̀, wọn fi hàn fún wa torí wọ́n fẹ́ kó wa lẹ́rú. Ẹrú ọ̀nà la wà lábẹ́ wọn. Tó bá jẹ́ wípé wọ́n ń ṣe àwọn bàbá ìyà fún wa nílẹ̀ Yorùbá, èmi ò expect pé kí irú situation báyìí kó worse dé level yìí, kí àwọn olórí wa, pàápàá nígbà tá a ní bàbá wa ní orí àlééfà, kí solution kó má ti máa wà báyìí fún ọmọ Yorùbá. Èmi ò sọ̀rọ̀ nípa Nàìjíríà generally mọ́ o. Nàìjíríà, kò sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà mọ́. Torí fún kí ni? Oppression ti wà báyìí.
Ó dà.
So side kan dẹ̀ ti ń jìyà ju side tó kù lọ. So in this reason, èmi expect yìí pé ọgbọ́n àtinúdá tó jẹ́ pé kò ń ṣe ti ariwo àti ìjàkadì, òun ló kù fún àwọn irú ẹ̀yìn báyìí tẹ́ jẹ́ front kínní wa tẹ́ ṣáájú láti kó àwọn èèyàn papọ̀.
Ó dà.
Kí ni ká ṣe lẹ́yìn òde? Ọgbọ́n wo la lè gbà? Because tá a bá mú àwọn ènìyàn wọ̀nyí so, tá a bá mú wọn lọ́wọ́ so, wọn lè jẹ́ ká rí ilẹ̀ Yorùbá wa gbà kó
Ẹ point ẹ dúró sórí bẹ́ẹ̀ yẹn, jẹ́ ká padà sọ́dọ̀ Mr Jake Boy. Wọ́n máa náwọn kankan tó fẹ́ sọ torí mo mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn, point kan máa jáde nínú ẹ̀. Mr Jake Boy, gbọ́n kan tí Mr Adé sọ. Ẹ ní ta la fẹ́ bá jà, a ti gbòmìnira lẹ́ẹ̀kan, kí la tún wọ́mìnira fún?
Mo ti gbọ́ nǹkan tó sọ.
Ṣé lóòótọ́ ni òmìnira tá gbà yẹn as a country? Torí pé gbogbo country tèmi mọ̀ lágbàáyé nísìn, a lè má mọ̀ tẹ́lẹ̀, èdè kan náà ló ń sọ, ẹ̀yà kan náà ni wọ́n. Bóyá bẹ́ẹ̀ ṣe wá ní understanding yẹn, ó lè ṣàlàyé fún èmi náà pé a ti gba independent, a need independent kankan mọ́. Ẹ wá bá mi sọ sí nǹkan tẹ́ tún gbọ́ náà láti Mr Adé, torí wa lọ sọ́dọ̀ bọ́dà mi Joseph tó mọ̀ pé àwọn náà ti ń bọ́ ìlókè yẹn. Ẹ gbóhùn sókè.
Kí n kọ́kọ́ respond láti ibi tẹ́ kọ́kọ́ sọ̀rọ̀ díẹ̀ pé gbogbo country tẹ́ mọ̀, èdè kan náà wọ́n ń sọ.
Bẹ́ẹ̀ ni sà.
Mi ò rò bí àwọn country tó ní èdè mìíràn náà wà. Now, point mi ní alákọ̀ọ́kọ́, mo ní ta la fẹ́ bá jà?
Bẹ́ẹ̀ ni, ẹ bèrè bẹ́ẹ̀.
Ẹlẹ́ẹ̀kejì, tíjà bá tá a bá tẹ̀ fẹ́ jà ní ìsìn ṣá, ní nǹkan ogun ṣá?
Ok, ṣé mo lè dáhùn pé àwọn Fúlàní tó ń wọlé yẹn, ṣé wọ̀ tó bá jà?
Bẹ́ẹ̀ni. Ẹ mi sọ pé wọn tó bá jà, wọn tó bá jà, of course. Wọn tó bá jà.
Ẹnu tó rẹ̀ bèrè pé lẹ́ẹ̀kan ẹ mọ̀ pé níta la fẹ́ bá jà lèmi ṣe ń sọ pé àwọn Fúlàní tó ń wọlé nísìn.
Ṣùgbọ́n tíjà bá ṣẹlẹ̀ ń sìn, ṣáwa ní nǹkan ogun láti bá wọn jà.
Ẹ mọ̀ Mo ń gbọ́ yín sà, mo ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ lọ.
Òun ló jẹ́ pé ó ń dùn mí pé Ó ń dùn mí pé ibi tá a bá dé yìí, ó ti tó àsìkò tó yẹ káwa náà bẹ̀rẹ̀ sí ní rọ̀ mọ́, ká máa ní sílé láì pariwo síta.
Ta la fẹ́ fi bá jà?
Ilé Yorùbá kọ̀ọ̀kan, kí ìbọn bẹ̀rẹ̀ sí ní wà ń bẹ̀.
Òun náà mo wá ń béèrè lọ́wọ́ yín náà ta la fẹ́ fi bá jà?
Ẹ̀dẹ̀ ní ta la fẹ́ bá
Èmi ok, èmi mọ nǹkan tí mò ń sọ. Mo ní ta la fẹ́ fi bá jà?
Bàbá yìí ti ń fi Bàbá yìí ti ń lo brain pẹ̀lú wa bíbá yìí, wọ́n fi ọgbọ́n Yorùbá fi sọ̀rọ̀. Ẹ jẹ́ kó yé wa dáadáa o.
Oh my God.
Ẹ̀yin náà lẹni ta la fẹ́ bá jà. Ẹ tún ibi tẹ́ tó wá fẹ́ gbà wọlé yìí, ó yá, ẹgbọ́n sókè torí mo ti ṣe tán ní airport báyìí.
Tó bá ní ta la fẹ́ bá jà, ẹ̀yin náà ti sọnú ọ̀rọ̀ yín pé kì í ṣe gbogbo nǹkan nìjà, kì í ṣe gbogbo nǹkan nìjà.
Àwọn ọ̀tẹ̀ fẹ́ jà, Ọlọ́run tẹ̀ ní jẹ́ káwa jà.
A ní láti seek a ní láti seek fún pé ká present the bill of referendum ká ní nínú constitution wa. Bó ṣe ń pa àwọn èèyàn wa nílẹ̀ wa ń sìn ò tẹ́ mi lọ́rùn. Kò yẹ ká máa dúró dìgbà tí ogun yẹn bá dé ká múra ogun kalẹ̀.
Ok, ó dà, ẹ jẹ́ n lọ sọ́dọ̀ Mr Joseph lókè torí mo
À ń dúró, à ń sọ pé a fẹ́ jà, a fẹ́ gbòmìnira, a fẹ́ àdẹ̀ múra ogun kankan.
Àmúra.
Ṣé wọ́n ṣe ń jogun nìyẹn ni?
Wọ́n ṣe ń jagun nìyẹn. Bàbá yìí tí ó ti la gbogbo ẹ̀ mọ́lẹ̀. Ẹ ní sùn, Mr Adé, ẹ jẹ́ kí Mr Joseph náà tẹ̀ ní kankan tó fi sọ tó àwọn ì tí sọ̀rọ̀ látẹ̀ nǹkan kọ́ má dẹ̀ pé kọ́fì tó gbé kalẹ̀ kó má ti fẹ́ tutù, bó dẹ̀ jẹ́ oge náà ni. Mr Joseph, ẹ gbóhùn sókè sà.
Ọ̀gá, ẹ ṣé gan.
Ẹ káàbọ̀ sà, ẹ káàbọ̀ sà.
Nǹkan tẹ́mi kàn feel ni wípé before independence, everything started from the West, from abroad. The likes of Awolowo, Enahoro, Zik.
Yeah, 1957, 58 ní Lancaster House, mo gbọ́ yín sà.
Yes. So àwa tá a wà níbí, the final solution, as you said, is very simple. Ó yẹ ká mọ̀ ká find ways bá ṣe máa weapon guns láti bí máa tá máa sneak it in.
Mélòó la fẹ́ mélòó la fẹ́ sneak wọlé Sà, mélòó la máa fẹ́ sneak wọlé?
Sí west, sí ọ̀dọ̀ wa. That's the only solution right now.
Ok, ẹ ṣe jẹ́ ká tún rò báyìí. Ṣé President Bola Tinubu ò lè ṣètò pé bí gbogbo nǹkan ṣe ń lọ yìí sà, mo kàn ń béèrè ní o, mo gbọ́n ní o, mo gbọ́n ní sà, ẹ má bínú sà o, kí President Tinubu, mo ti sọ, kó pín gbogbo military sọ́nà mẹ́ta, kó kó díẹ̀ sọ.
Ẹ listen, Bàbá, jẹ́ kí n sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Ẹ̀gbọ́n sà, ẹ má bínú, ẹ má bínú sà.
Ẹ jẹ́ kí n so nǹkan tí mò ń sọ ni pé kò sí nǹkan tí a lè gbé wọlé. Oríṣiríṣi ọ̀nà ló wà tó lè fi wọlé.
Ó dà, ẹ má yẹ ká sọ gbogbo ẹ̀ tán níbí.
A gbọ́dọ̀ prepare. This is not about talking.
Ó dà.
It's not about talking. So nǹkan tá a máa tèmi kàn rí nìyẹn.
Ṣé kò tún sí another solution yàtọ̀ sí yẹn sà?
Ẹ ṣé, fẹ́ kúrò.
Kẹ́ tó lọ, ṣé kò sí another solution yàtọ̀ sọ́nà báyìí ọ̀nà?
Kò sí, no. There is no other solution because àwọn tá à ń bá wí yìí, wọn ready gba gbogbo ẹ̀ ni.
Láti negotiate lórí table. Ok, ẹ ṣé gan ni. Ó dà, ẹ jà fi ń sílẹ̀.
They will never negotiate.
They will never negotiate. Ah, daddy mi yìí sọ̀rọ̀ tán, ẹ ṣé gan náà ní sọ̀rọ̀ tán. Wọ́n ní Koiki wo jẹ́ ẹ máa lọ ní tí mo fẹ́ sọ, báwọn ìkẹ́ gbọ́, báwọn ìkẹ́ má gbọ́. Ẹ mo fẹ́ padà sọ́dọ̀ Ìṣọ̀lá torí mo fẹ́ wò bí a máa gbéyàn mẹ́ta wọlé sí. Èmi náà ti ṣe tán ní airport, ó yẹ kí n máa lọ báyìí ni. Ẹ mo dẹ̀ láti ẹ mọ̀ pé lórí ẹbí ọ̀nà airport ló ń gbé, èmi ni máa jílẹ̀ nísìn, ẹ máa pè ní sọ gbọ́dọ̀ wá gbé mi lẹ́ airport. Ó yá, ẹ gbóhùn sókè, Mr. Ìṣọ̀lá, ẹ bá mi gbóhùn sókè sà.
Ṣe rí ọ̀rọ̀ yìí bá ojúbọ̀ ọ̀rọ̀ mọ́.
Kò gbójú bọ̀rọ̀ mọ́.
Because kí ni? Yes. Àmì jẹ́ rí pé àwa èèyàn, we are scared láti defend ara wa.
We are scared láti defend ara wa.
At the end of the day.
Mo kí Allen Conde. Mo kọ ìtorí voice yóò jáde, àwọn èèyàn dẹ̀ ń ṣẹ́rí, àwọn èèyàn wà lórí Facebook, wọ́n ń gbọ́ yín. Tó bá dẹ̀ rí yín dáadáa, wọ́n ní understand nǹkan tẹ́ ń sọ, but mo ṣe ń ṣàyàn gbé fọ̀dé jáde. Mo ń gbọ́ yín sà.
Nǹkan tèmi rí níbẹ̀ ni pé àwa èèyàn, àwa scared láti and moreover, àwọn èèyàn náà wọn ò tún ní supporter. Ṣé kò yẹ yín? Àwọn èèyàn ò ní support.
Wọn ò ní support.
Ẹ mọ̀, so oníkálukú náà máa wò náà ni.
Ok, ìbéèrè kan tí máa tún bí yín sà kẹ́ tó máa lọ òun ni pé kí ni President Bola Tinubu lè ṣe lọ́wọ́lọ́wọ́ yìí pẹ̀lú Kwara tó ń pààyàn? Kò ń ṣe Kwara nìkan náà, ká máa sọ pé nílẹ̀ Ìgbò náà, nílẹ̀ Haúsá, bọ̀ ní ọ̀dọ̀ tiwa tó ń pa àwọn èèyàn, kí ni President Tinubu lè ṣe?
Ṣe rí lọ́wọ́ yìí, lọ́wọ́ yìí, wọ́n lè ṣe nǹkan kan because àwọn èèyàn wọ́n lé 2027.
Ok, so wọ́n fi 2027 ta kàlùkàlù ẹ̀mí àwọn èèyàn.
Wàláì.
Ah, ẹ tún pé wàláì, tíyàn bá dẹ̀ pé wàláì, ó confirm nìyẹn o. Ó dà, ẹ ṣé gan ni, thank you very much. Ẹ ṣé. Ó dà wọlé, ẹ ti sọ tán, ẹ ní sọ̀rọ̀ tán. Ẹ Mr Jake Boy, màá fún yín ní 2 minutes, mo dẹ̀ ní interrupt yín, ẹ gbóhùn sókè.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ó dùn mí pé ẹ mọ̀ nípa ilé tí mo fẹ́ sọ yìí, ṣùgbọ́n mi ní fowó mi ní orí yín sí i pé àwọn tó ti ní àǹfààní láti gbé nǹkan wọlé tẹ́lẹ̀tẹ́lẹ̀ àti yára jù láti pariwo. Ọ̀rọ̀ wa ti débi ọ̀rọ̀ ká dákẹ́, ká fi rí nǹkan kó wọlé dáadáa, láì jà, láì pariwo, láì sọ kankan.
Ok, ó dà.
Bí mi ṣe rí sí nìyẹn.
Ó dà, Ọlọ́run ní jẹ́ Ọlọ́run ní fi í sílẹ̀.
And Pé
Mo ń gbọ́ yín o, ẹ máa sọ̀rọ̀ lọ.
Wọ́n bá lọ́wọ́ pé ká present nǹkan táwọn ọmọ àwọn alágídí wa tán request fún, tí wọ́n lo proper way, ìyẹn làwa máa present pé ok, ẹ̀yin olórí wa, ẹ present bill referendum ní House àti Senate, a fẹ́ máa lọ.
So tá bá ní bill yẹn, ṣé àwọn senator wa la máa bá sọ̀rọ̀ bíi Yáyì, àwọn Ìbíkúnlé Amósùn, a máa pressurize wọn kó submit bill yẹn fún referendum, àbí?
Bẹ́ẹ̀ ni, àwọn tó jẹ́ olórí wa tó ń represent wa la máa pressurize.
tó ń represent àwa. Ẹ ṣé gan ni, torí àwọn tó tún fi wọlé nísìn.
Because àwọn gan sọ fúnra wọn, àmọ́ gbọ́ táwọn gan sọ fúnra wọn pé tó bá ní ẹlẹ́yà tó ti wà ready láti dá dúró, Yorùbá ni.
Yorùbá ni.
Gbogbo àwọn tá a rí yẹn, wọn àti lágbára àti dá dúró. Wọ́n tó mọ́ wa lẹ́gbẹ̀ẹ́, wọ́n kàn so mọ́, wọ́n so mọ́ gi wa. Náà fi ń dúró.
Wọ́n fi wá gòkè. Ẹ ṣé gan ni, torí àwọn tó tún wọlé.
Wọ́n fi wá gòkè.
Wọ́n fi wá gòkè. Ẹ ṣé gan ni.
Wọ́n ti sọ fúnra wọn tí mo ti gbọ́ dáadáa pé àwọn ò tí ì tó dá dúró.
Àwa náà tẹ̀ mọ̀ Ẹ ọkàn dọ́gbọ́n ni púpọ̀ nínú wọn tẹ̀ fi lọ, àwa nìkan la fi lọ. Ẹ ṣé gan, torí àsìkò ni. Ẹ jẹ́ kí wọ́n lọ sọ́dọ̀ Prince Orúkọ tó bá ń pè ní Ah, ay ay, ya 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 ya.
Koiki, èmi mo wá dé. You know what?
Oya.
You know what? I'm not expecting you to be arguing with people no more. Common sense is not common. Forget this Yoruba people.
Ó dáa.
Go to university doesn't mean that you educated.
Ẹ bá ń gbóhùn sókè.
Forget about them.
Ó yá.
Ẹ bá ti wá sórí TikTok, wọ́n máa jẹ́ bìlàbìlà àwọn ará wọn, àwọn bàbá bóyá yíyà yìí ni. Sórí gbogbo wọn yẹn, orúkọ tó yẹ máa sọ ọmọ ẹ̀. Bẹ́ẹ̀ ló ń gbé ọ̀nà sọ́wọ́ wọn pa kí náà ṣe sí. Ọ̀lẹ́ ìbọn pa nínú chọ́ọ̀chì kí náà ṣe sí. Wọ́n tó wá pa àwọn ilé Yorùbá kan lẹ́nu ni nígbà tí Ọlọ́run wọn gbòòwò wá táwa dìde.
À ń bọ̀ sá o.
Nígbà tí Ọlọ́run wọn dé, táwa dìde support nation yẹn, kí làwọn wèrè sọ?
Bàbá mi Ifá.
Okay, bàbá.
Mo sọ òyìnbó wọn ní ó ṣe máa jóun. Ẹ̀yin professor ẹ̀ ṣe jáde ń sìn kẹgbàrá yín lẹ̀, foolish people.
Hey.
Koiki, ajẹ́kan wá gbọ́ tẹnu ẹ.
Ẹ́. Má yẹ kó gbọ́ tẹnu ẹ.
Common sense is not common.
It's not common.
Orúkọ téèyàn máa sọ ọmọ ẹnu ẹ ló wà.
Wà. Ẹ̀yin tí mo
Àti bàbá yín yẹn tó lóun Tinubu àti bàbá gbọ́ àmà trash gbogbo wọn ni.
Ó dà.
Trash náà ń lọ. Ẹ̀dàdàdà tó ń sọ wọ̀nyẹn, má má dá wọn lóhùn.
Òyìnbó ńlá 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 wọlé láti AY Texas. Ó dà, ẹ ṣé gan ni.
Wèrè lóòótọ́.
Ẹ ibo lẹ tún wọlé sí? Ìbàdàn lọ ti sọ yẹn, kò ń ṣe Lagos.
Ju yẹ lọ ń títí wa mọ bí tá a wá náà ní sọ̀rọ̀ ju yẹ lọ pé kí máa jẹ́ ká máa dá wọn lóhùn.
Ó dà. Màmá dá wọn lóhùn. Ẹ ṣé gan ní AY Texas. Ẹ jẹ́ ń lọ sọ́dọ̀ Prince. Tó bá pèèyàn ní Prince, kò ń ṣe pet name, á jẹ́ pé láti ilé ọba ni wọ́n. Èyí tó kù náà lẹ máa bá mi sọ̀rọ̀ ní kíákíá. Prince, ẹ bá wa sọ̀rọ̀ ní wọ́nrọ́ kéékèèké tó mo fẹ́ pe wà látà, torí òun ló lè rescue mi nínú airport báyìí, torí night bus kò ṣeé wọ̀, mo dẹ̀ tún gbọ́dọ̀ wọ Uber padà. Ẹ gbóhùn sókè, Prince. Àlàáfíà o.
Ẹ káàlẹ́ bàbá kí.
Ọlọ́run ní o.
Ṣe rí nǹkan tó wà nílẹ̀ ni pé ológun lèmi nílùú yìí.
Ok, ẹ má dárúkọ o.
Bẹ́ẹ̀ ni, ológun ni mí nílùú yìí. Mo dẹ̀ rí pé àwa Yorùbá a ti sinmi sára jù. Oògùn tí àwọn bàbá wa ní láyé àtijọ́ la believe pé ìwà ń bẹ, kò dẹ̀ sí ń bẹ̀ mọ́. Torí pé oògùn ìgbà náà, àwọn bàbá yẹn wọn ò fi lé wa lọ́wọ́ dáadáa, torí àwọn nǹkan tá a lè fi wọ́n ṣe tó léwu. Tá a bá wo àwọn yánmírí, nǹkan ọ̀já wà ńlẹ̀ fún wọn rẹ́kẹrẹ́kẹ́. Tá a bá wo àwọn Fúlàní, àwọn tí apá bí, nǹkan ìjà wà ńlẹ̀ fún wọn rẹ́kẹrẹ́kẹ́. Àwa, gbogbo nǹkan tá a lè fi jà kò sí. Lára nǹkan ọjà ló ń jẹ, àní oúnjẹ lọ́dọ̀ wa. Gbogbo iṣẹ́ àgbẹ̀ tó yẹ ká máa ṣe, àṣe mọ́.
Ẹ bọ̀, àwọn tó afẹ́ ṣe wọ́n ń wọlé síbẹ̀ ni wọ́n ń pa àwọn èèyàn, gbogbo náà là ń rí yẹn sá.
Ó jẹ́ káwọn olórí wa, àwọn tá a pè ní leader wa, kó fún wa ní nǹkan tá a lè fi dáàbò bora wa. Ẹ jẹ́ kí n fún yín ní example. Ìgbà tí mo wá sí Èkó, mo lọ bá kan nínú àwọn ọ̀gá ọlọ́pàá. Mo ní awuyewuye ń lọ lọ́tún, wọ́n ń gbìyàn lóbi, wọ́n ń gbìyàn lọ́sì. Ológun ní níbi tí mo ti ń wá. Kí ni nǹkan tẹ́ lè ṣe fún mi? Bí akẹ́ fún mi ní ìbọn tí mo lè fi dáàbò bo ara mi. Wọ́n ní ẹ̀rù máa ń bà wọ́n torí pé ọ̀pọ̀lọpọ̀ àwa táwa láti ìlú òyìnbó tá a jẹ́ ológun, tá a bá dé ìlú Nàìjíríà, àwa la máa di terrorist. Nǹkan tó sọ fún mi nìyẹn. Mo ní kí ló dá yín lójú pa la máa di terrorist, pé kẹ́ fún àkọ́tà fún máa dáàbò ra àwọn ará bíi wà nugbó tó ń gbé AK-47 káàkiri nugbó, ẹ̀ rí wọn, ẹ̀ kó wọn.
Lọ́tẹ̀ tí wọ́n ṣèpàdé kan ní Katsina láìpẹ́, peace talk lọ́pẹ́.
Ẹ wo, ṣe rí wọn lọ́tún, ẹ rí wọn lọ́sì, ẹ kó wọn. Àwa tá a sọ pé a fẹ́ dáàbò bo ara wa, kò sí nǹkan kan lẹ̀ Yorùbá, bàbá. A lè sọ pé a fẹ́ pín sí, tá a bá pín, àwọn pípé máa kógun, wọ́n máa kógun jà wọ́n dẹ̀ máa borí wa. Káwọn olórí wa kọ́kọ́ bẹ̀rẹ̀ láti nǹkan ogun, ká láwọn fúnra lọ́wọ́, ká ní nǹkan ogun. Ẹ wo àwọn Àmọ̀tẹ́kùn tó ń jáde lẹ́jọ́ mẹ́ta yìí, ẹ kó ìbọn ọlọ́dẹ fún wọn. Ṣé ìbọn ọlọ́dẹ
Ṣakabula ló wà lọ́wọ́ wọn, ṣakabula.
Ìbọn ẹni tó gbé automatic rifle dání, tẹ̀yìn gbé ìbọn ọlọ́dẹ dání, kí lẹ fẹ́ ṣe pẹ̀lú ẹ̀? So ìwọ̀nba contribution tèmi ni ẹ, bàbá.
Ẹ ṣé gan ni, thank you very much. Man like is short and very precise. Mr. Adé, mo ń bọ̀ lọ́dọ̀ yín. Bàbá wa Fasat 266, ẹ̀yin tí ẹ wọlé yìí ni àní lè gbá àwọn míì wọlé mọ́, torí mo ní láti move torí àsìkò, 10 minutes past 5, mo gbọ́dọ̀ máa padà lọ́lé. Ẹgbọ́n sókè, Mr. Fasat 22266.
Ẹ ṣe ìlúbàjẹ́ fún.
Àmín o.
Ẹ kú iṣẹ́ takuntakun sí ẹ̀ ṣe.
Ọlọ́run ní ká dúpẹ́ fún.
Ṣé rí ìṣòro tí mo rí pẹ̀lú wa nílẹ̀ Yorùbá ni pé a ò tí ì ṣetán. Tá a bá dẹ̀ ṣetán, àwa la máa gbára wálẹ̀. Ìyẹn pé àkọ́kọ́ ní láti fẹ́ràn ara wa, kò sí ìfẹ́ láàárín wa orí àwọn lọ́balọ́ba wa
Nǹkan méjì lẹ́ ń sọ, ẹ náà tí ì ṣe tán, ẹ tún ní kò sífẹ̀ẹ́ láàárín ara wa. Nǹkan méjì ni mò ń gbọ́ dáadáa ń bẹ̀ yẹn. Ok.
Ìfẹ́ òun gangan lèèyàn fi jagun.
Ẹ lè wọn ò lè máa lára lé yín, ẹ lè fẹ́ sí ẹ máa wọ́n wọn ni.
So bọ́n ṣe ń pa àwọn èèyàn yẹn nísìnyí, ó yẹ káwọn governor náà kọ̀ọ̀kan kó yẹ kó ti sọ̀rọ̀, kó má fi dá governor Kwara State nìkan. Ìfẹ́ náà nìyẹn, àbí àwa tá a wà lórí TikTok nìkan la máa nífẹ̀ẹ́ ara wa?
Ara àwọn táwa fẹ́ rí àwọn tó ń jẹ́ olórí wa, gbogbo nǹkan tí wọ́n ṣe yẹn, wọ́n fi ń suppress wa, wọn fẹ́ kí á lè dé ibi tá à ń lọ gangan. Gbogbo àwọn nǹkan tẹ̀sí yẹn, politics, wọ́n politicize everything.
Politicize everything.
Wọ́n ló pa àwọn èèyàn láti lé àwọn èèyàn tí wọ́n gbọ́ nínú information tẹ̀kẹ̀ gbọ́ lè mọ̀ pé ibi tí wọ́n ti ń lọ pa àwọn èèyàn yẹn, there is a mineral resources níbẹ̀.
Mo gbọ́ bẹ́ẹ̀ nígbà tí Yorùbá Wuyì ń ṣe program lánàá.
Kẹwàá ní Ọlọ́run kẹwàá nílẹ̀ Yorùbá. A ní àwọn a lot of things tó jẹ́ àwọn ọba wa jókòó lé lórí, àwọn èèyàn jókòó lé lórí, wọ́n wà lé wọn kúrò níbẹ̀ tó
Yóò wá lé wọn kúrò ńbẹ̀. Ó dà, torí àsìkò, tẹ bá láǹfààní àti rí President Tinubu one on one báyìí, kí lẹ máa sọ fún?
Kó yà kó jẹ́ ká máa lọ.
Ká máa lọ.
Ká dá dúró.
Ká dá dúró.
Ká dá dúró. Kó máa ṣàǹfààní fún wa. Tá a bá dá dúró, a lè gbé gbogbo agbára lé àwọn tó jẹ́ ọba ọba wa lọ́wọ́. Àwa náà la ní láti mójútó.
Àwa náà la máa ṣe government ara wa. Ok.
Àwa ni gọ́ọ̀mẹ̀ntì ara wa, láti inú ilé gangan ni gọ́ọ̀mẹ̀ntì bẹ̀rẹ̀.
Ó dà.
So àwa náà láti mójútó wa, tó gbogbo nǹkan ìfúnra wa. Ọlọ́run á gbà, á máa fi ṣe o.
Ọlọ́run fún wa ṣe. Thank you very much. Torí àsìkò ni, ẹ ṣé gan ni sir. Thank you, mo dúpẹ́. Ẹ má bínú pé mo exit yín. Ẹ bàbá wa Adé, ká tó wá lọ sọ́dọ̀ bàbá wa babaláwo, máa ń like àwọn babaláwo. Ẹ̀hẹ́, ẹ gbóhùn sókè, Mr Adé. Ẹ ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ̀ ní sọ̀rọ̀ tán. Ẹ bá ṣe ní kíákíá sà.
Ẹ ṣeun. Ẹran tí ò yí òun wọ́bẹ, ogun alẹ̀ ilé, ogun inú ilé ló ń jà wá tí ò jẹ́ ká rógun wa ṣẹ́. Tí àwọn bàbá wa, àwọn ọba àti àwọn olórí wa lóṣèlú bá wà in support of us nílẹ̀ Yorùbá, ìjíròrò tó nípọn á fi wáyé, á ti rí ọ̀nà àbáyọ sí tá a máa ṣe. Ohun tá a máa ṣe tó bá ready lẹ́nìí pẹ̀lú iye àwọn ọ̀dọ́ tó ready àti àwọn ìgbésẹ̀ tí yín àti àwọn ọ̀gá wa ń gbé, wọ́n á ti mọ̀ bó ṣe máa set up àwọn ọmọ ogun lóríṣiríṣi áńgù Yorùbá àti ìgbésẹ̀ bá a gbé tí ò nídìí bá ń pariwo síta.
Ó dà.
Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé yìí báyìí, níbi tọ́rọ̀ dé yìí, inú ló kó ẹyẹ máa ń gbé. Mo máa sọ fún yín wípé àwọn ìgbìmọ̀ tó bá tọ́, tó dáńtọ́, tó jẹ́ olóye lẹ́yìn odi láwa tá a wà ń bẹ̀, ẹ máa try láti ṣàwájọ pàápàá ní ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká finú konú, ká fi kùlùkù. Àwọn tó bá máa jẹgba nínú àwọn olórí wa nínú ìpínlẹ̀ Yorùbá tó gbàbọ̀dè tì wá, tó jẹ́ ẹsẹ̀ kan ilé ẹsẹ̀ kan ìta, tí ò jẹ́ ká rógun ṣẹ́. Wọ́n dẹ̀ mọ̀ wípé ìyà ò jẹ wọ́n.
Bẹ́ẹ̀ni sà.
Wọ́n ní ọ̀nà àbáyọ, wọ́n ní alternative. Wọ́n dẹ̀ ń fìyà jẹ àwọn bàbá wa, àwọn èèyàn wa tó jẹ́ pé wọ́n lábẹ́ ilé.
Ká máa lọ ẹ̀ka díẹ̀ díẹ̀.
Wọ́n dẹ̀ pọ́n wa lójú, wọ́n dẹ̀ pa wọ́n díẹ̀ díẹ̀.
Goodbye Terminal 4.
Koríkorí àwa fi kùkùkù, kí ni ká ṣe pẹ̀lú wọn? Àwọn yẹn tó bá yẹ kó fojú wọn jẹ́, kó fojú wọn jẹ́.
Ok. Ó dà. Tó ẹ
Lẹ́yìn kejì, jẹ́ rí ọ̀nà ọ̀rọ̀ bàbá wa Tinubu tó wà ńbẹ̀. Ọ̀rọ̀ wọn ó gba àkíyèsí lọ́pọ̀lọpọ̀ torí bọ́ọ̀rọ̀ ṣe ń lọ yìí.
Ẹni ọ̀rọ̀ bàbá Tinubu gba kí ni? Mo gbọ́ bẹ́ẹ̀ dáadáa. Ẹni ọ̀rọ̀ bàbá Tinubu gba kí ni? Mo gbọ́ bẹ́ẹ̀ dáadáa.
Mo ló gba àkíyèsí dáadáa lákòókò yìí.
Ó gba àkíyèsí. Ok.
Torí tó bá jẹ́ wípé torí selfishness, selfish interest ni wọn fún second term ló ṣe máa jẹ́ kó pa gbogbo ọmọ ilẹ̀ Yorùbá run, aburú gan ni. Torí fún kí ni àwọn là ń wò báyìí? Mo rí pé òun yín náà ti ń change báyìí. Ẹ ti ń sọ wípé bàbá wa ń lọ sí second term, ó di 2030. Wọ́n ní kẹ́ ẹ ṣe sùúrù, wọ́n ní kẹ́ ẹ jẹ́ kí Nàìjíríà kó wà. Lóòótọ́ ló máa wà bọ̀, bàbá Tinubu
Ní táwọn èèyàn ẹni sùúrù, ẹni ní táwọn èèyàn sọ nìyẹn, ọkàn ṣe tèmi ń sọ, àwọn ò kúrò lórí táwa dúró lé lórí o.
Tó bá dẹ̀ tẹ́ bá ti ní ká fọwọ́ sí kí bàbá ṣe second term, bàbá náà ṣe second term, á parí.
Àwọn mo ní àwọn kan tó ń sọ pé kí bàbá ṣe second term. Tẹ́ bá lọ gbọ́ gbogbo program mi láti títí dé mo fi sọ̀rọ̀ dè ní, mo ní ẹni tó bá fẹ̀mí lé bàbá Tinubu ẹ̀, ó dàbẹ̀ ẹni tó fẹ́, ó dàbẹ̀ elephant tó ń bọ̀ tí kò mọ̀ pọ̀ ti gbẹ́ kòtò lẹ̀ fún òun ni òun lọ̀rọ̀ yẹn.
Ṣàmọ̀ pé tí bàbá bá parí, ó máa dàbí ti bàbá Ọbásanjọ́, ó máa
Mo ti èmi ti calculate 2031 ni tó bá máa parí 2031, and what next after 2031? Kò tí ì sẹ́ni tó dá mi lóhùn.
A máa fetí gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. Tó bá dẹ̀ ti rí mọ̀ pé igi ti fẹ́ rí lulẹ̀, bá gbéra àkànlẹ̀. Yóò bá tí kú, tó bá wà láyé, àkànlẹ̀ ó jáde nínú.
Ó dà. Àtẹ̀gbàdúrà kú fún ẹ ṣé gan ni.
Tọ́lá àsìkò, ẹ ṣé gan.
Ẹ ó náà ni mò ń sọ. So in that wise, ìgbà yẹn là á ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ yìí pé nǹkan ṣe wá pọ̀. Olórí gbogbo ẹ̀ ní pé ìjọba kan ń bọ̀ ní Nàìjíríà tó jẹ́ wípé gbogbo wa àmọ́ bí àmọ́ bó ṣe máa ṣe ìjọba yẹn lé wa lórí, òun ìjọba Fúlàní nígbà tó bá tẹ́kọ̀ọ́ wà tán.
Ìjọba Fúlàní yẹn dẹ̀ máa wá lágbára díẹ̀ o, tá a bá tètè gbára wa lẹ̀ nísìn.
Kí lẹ rò pé ó máa jẹ́ agenda wọn fún wa? Jẹ́ kí báwo lẹ rò pé gbogbo mentality wa, òye wa, ìmọ̀ wa nílẹ̀ Yorùbá á ṣe wá work mọ́ nígbà yẹn? Gbogbo àwa parẹ́, àwa máa dà wá bí mà àwa kan láwa jẹ́ màlúù gbà yẹn tá a máa dà.
Ọlọ́run jẹ́ kí Elédùmarè kó jẹ́ kó rí bẹ́ẹ̀. Ẹ ṣé gan ni sàtórí àsìkò ni. Thank you very much. Ẹ má bínú bàbá, because mo fẹ́ end broadcast yẹn. Like I said, mo kí ẹ Ṣakiru, aago 5 mo ní láti move nísìn, so mo dẹ̀ fi pe Wàlátà olórí ẹbí kó lè wá gbé mi ní airport ẹ kí mo lè bẹ̀rẹ̀ sí ń tẹ̀síwájú. Ẹgbọ́n sókè, bàbá wa, Babaláwo Ifágbémiga Àkàndé, èyí ni ojú ọ̀rọ̀ kàn báyìí. Ẹ̀jẹ̀ àgbọ̀n tẹ́yìn náà fi bá wa sọ sà. Ah, ṣé kò ń ṣe pé ok, wọ́n ṣì wà ń bẹ̀. Ó yẹ gbóhùn sókè sà.
Ètò.
Ètò ni ẹ sà, àbọ̀rọ̀ àbọ̀yé o.
Gbogbo àtọ aṣọ́rè wòrè fún.
Ẹ ṣé o.
Mo gbọ́ gbogbo ètò tí ẹ̀ ń bá lọ láti àárọ̀.
Ẹ ṣé gan ni sà.
Àpò ojúmọ́.
Ojúmọ́ re.
Olódùmarè ò ní jẹ́ ó bàjẹ́ o.
Ẹ ṣé o.
Àmọ̀ràn kan ò sí fún èmi tó dàbí pé ìfẹ́ ni ò tó.
Ìfẹ́ ni kò tó.
Bẹ́ẹ̀ ni. Ẹ̀yin àgbà bọ̀, ẹ ní àjòjì ọwọ́ kan ò gbẹ́rù lórí.
Bẹ́ẹ̀ ni.
Tá a bá jọ ń gbé ní yóò lè rí bó ṣe ń rí. Ifá náà ní báyìí là ń ṣèlú, báyìí là ń ṣèlú. Adé àfọ̀bà ìlú òrìwòdì jẹ́ báyìí là ń ṣèlú ìlú ìgbádùn. Tó bá jọ pé gbogbo wa la jọ pawọ́pọ̀, la jọ ń jagun ni, ogun yẹn ò bá ti ṣẹ́ tipẹ́.
Bẹ́ẹ̀ ni.
Mi ò rò pé ẹ understand mi.
Mò ń gbọ́n tẹ́ ń sọ, àgbọ́yé mò ń gbọ́ dáadáa.
Àjọ lájọṣepọ̀ ẹlẹ́sìn ìbílẹ̀, à ń bá Mùsùlùmí jà, Mùsùlùmí ń bá Christian jà. Tó bá yẹ pé ibi tí àgbájọwọ́ wa jọ
Ìyẹn tẹ ìyẹn tẹ ìyẹn tẹ ń lọ lórí TikTok lójoojúmọ́ ni. Ìjà yẹn ń lọ lórí TikTok lójoojúmọ́ ni. Mò ń gbọ́ yín sà.
Ṣe kankan náà papọ̀, tá a lọ síbì kan náà, gbogbo wa ò sùn ká kọrí síbì kan. Èmi ń ṣe èmi ìwọ òdù mí, èmi ò jù ọ́, kíní yàn wá jẹ́ ká dùn, òun ni ò jẹ́ kí ìlú mọ́tò. Ṣé ń gbọ́ mi?
Loud and clear, mò ń gbọ́ yín. Èmi nìkan kọ́, àwọn èèyàn wà lórí Facebook náà tó ń gbọ́ yín, èrò kúbà lórí TikTok náà. Ẹ̀gbọ́n síta ń gbọ́ yín.
Ṣé ṣe ń gbọ́ mi, àbá?
Loud and clear ṣe aná ṣe ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ lọ.
Kíní yẹn ni ò jẹ́ kí ìlú ó dùn. Òun ni ò sì jẹ́ kí gbogbo nǹkan ni ò jẹ́ kó tò. Pàápàá jùlọ nípa òṣèlú tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí. Àbí bóyá ẹnìkan ló fẹ́ ṣe é ni tí ló fi dùn. Ìgbà tí Buhari máa wọlé, a sọ pé tí Buhari bá ti wọlé, gbogbo ẹ̀ máa dáa, ní máa dáa, àparọ́ tán la wá jẹ ní.
Ìta sọ́ngbà tí Tinubu náà dé nìyẹn, wọ́n ní tí Tinubu bá ti dé báyìí gbogbo ẹ̀ máa rọrùn.
Kò sẹ́ni tí ó wọlé tí ò ní ju ẹnu ara rẹ̀. Yóò gbogbo ẹ̀ máa change. Kò sẹ́ni tó kọ́ fẹ́ wọlé, kò sẹ́ni tó fẹ́ wọlé sòṣèlú wọ́n bá yàn.
Ń bọ̀ ọ́, má bínú ìyẹn wa, lift tí mo wọ̀ yẹn, ó ṣeé ṣe kí network yẹn kó break díẹ̀, 'cause if not, tí n bá bẹ̀rẹ̀ sí move díẹ̀ díẹ̀. Yes. So ẹ má bínú èèyàn wa, torí I'm on the move as usual. Bí airport ṣe rí láàárọ̀ yìí ni, so I'm always on the move. Mo mọ̀ bí bàbá wa ṣì wà pẹ̀lú wa, bí àwọn dẹ̀ ti disconnect. Mo mọ̀ bí wọ́n ṣì ń gbọ́ mi. If otherwise, mo mọ̀ bí wọ́n ṣì ń gbọ́ mi. Ó dà kí bàbá babaláwo, mo mọ̀ bí wọ́n ṣì wà pẹ̀lú wa, torí mo wọnú lift lẹ́ẹ̀kan ni ó ṣeé ṣe kí network yẹn ṣe break a little bit. Anyway, èyí tó jù bẹ́ẹ̀ náà ni àti ìjọba ara wa sọ ní ìdájí. Kí Ọlọ́run tó ní èní, tó ní ọ̀la, tó ní gbogbo wa ní gbogbo ibikíbi tá a bá wà. Wọ́n ní ìjà tá à ń bára wa jà níjà ẹ̀sìn, ìyẹn kọ́ ni solution. Solution ni pé kí a gbára wa sílẹ̀, kí a jọ sowọ́ papọ̀ àti àwa Mùsùlùmí, Kristẹni, kí ọ̀rọ̀ gbára wa sílẹ̀ kó lè tètè yá ní kíákíá. A ní rí jù báyìí lọ láti Terminal 4, òun náà ni a ti ń mú program yìí wá. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ bá mi dá sí, ẹ̀yin tí ẹ láǹfààní àti dá sí, ẹ má bínú, tó bá dijọ́ míì, ẹ tún máa bá mi dá sí. Orúkọ mi ni kò tí ì yí padà, tó ń pè ní Koiki Media, bringing the world closer to your doorsteps.
Àṣeyọrí náà la máa ṣe. Bí ọ̀kan bá sọ fún mi pé a ti gba independent, tutù ẹ̀ dànù, kò sí nǹkan kan tó jọ. A gba independent o. Èyí tí a gbà ní wàhálà, ìdààmú fún ìran ọmọ aládé. Ìdààmú yẹn ni àwa kan ní ká yọra wa kúrò, ẹ̀yin kan ní kò tí tó. Restructure lè work, regional government kò lè padà. The only thing tó lè ṣẹlẹ̀ ní full autonomy, full independent of our own Oduduwa country, Yoruba nation. Koiki Media, live and direct from Terminal 4 ní 1st of October 2025. Ire o, bye for now.